Please, if you can hear me, let me know. Please let me know if you can hear me. Bàbá gbọ́ ọpẹ́ mi. Appreciation. Mo dúpẹ́ oníbú ọrẹ, bàbá gbọ́ ọpẹ́ mi. Lọ́lọ́run mi rí o. Can you hear my music? Today is Ìwúre àti Ìdúpẹ́ crossover from 2024 to 2025. We are here to just be grateful to God that we witnessed another. Ẹ jọ̀ọ́, ẹ bá wa yílẹ̀ o, DJ. Instagram people, where are you? Where are you? Where are you? Where are you? Oh, I went live on Instagram people, where are you? This is Ìwúre and Ìdúpẹ́ for 2024/2025. So we are grateful to Olodumare that we have seen a complete movement of the earth around its orbit, and we are here to do Ìwúre, the blessings for the new year. Our fellow brothers and sisters in the Lord have gone to church. So we are here to give all the glory to Eledumare. I know some people somewhere are saying, "What is it? As traditional worshippers, we don't believe in the new year." Please, what's there not to believe in? 365 days. Ó ṣojú èmi àti ẹ. A lọ a dé. We have every reason láti dúpẹ́. Ẹ jọ̀ọ́, ẹ bá mi move iná yẹn síbí báyìí. How many people can hear my song? I need you to feel the energy of praising and Mr. DJ. Mr. DJ Joe. Okay. Continue to like, continue to share. Yes. Hey. That's King Sunny Ade appreciation. Elédùmarè ọba aláàánú, a dúpẹ́ o. Pé ọjọ́ tí ó jẹ́. Ah, thank you very much for joining, sir. I can see you. Please, as I'm talking, can we reduce it a bit? Like when my voice is going up, let the music be going down. No, you can't do that. Continue to like and share. This is Ìwúre àti Ìdúpẹ́ fún ọdún 2024 tó wọ 2025. A wá dúpẹ́ lọ́wọ́ Elédùmarè pé a la ọdún yìí já láti ìbẹ̀rẹ̀ ọdún January 1st títí di èní, particularly those of us that are in Nigeria. Ah, nǹkan tí Elédùà tí ó jẹ́ ká là kọjá ní ọdún 2024 yìí, òun ló ń jó òun. I mean, look at your finances. Some people were literally just living from paycheck to paycheck, living from hand to mouth. The only thing that a lot of people could do was just to pay bills. Kò sí savings. Someone said, "How much did you save in 2024?" I saved myself. Pé mo wà láyé, pé mo wà láàyè, ìyẹn gan nìkan ó ti tó ọpẹ́. Torí ọdún yìí, despite what our pastors told us about the year of double portion, the year of great anointing, àwa la mọ nǹkan tí ojú wa rí lọ́dún yìí o. Even those of you that are not in Nigeria, you know what this year that is ending today, you know what it was like. Ìdúpẹ́ la wá ṣe, ká dúpẹ́ lọ́wọ́ Elédùà, ká dúpẹ́ lọ́wọ́ Adániwáyé pé èní yìí báyìí, a sí nílé ìwòsàn, a sí lọ́gbà ẹ̀wọ̀n, a sí níbojì, wọn ò bọ́ bàtà ọ̀fọ̀ síwájú ilé wa, wọn ò ti torí wa lọ tẹ obituary, a fi yọ àwọn tó ń ṣẹlẹ̀ sí o, a fi ń dúpẹ́ lọ́wọ́ Elédùmarè ni. Please continue to like, continue to share, continue to tap, and do all your good stuff. Instagram followers, thank you for joining. This evening or tonight stroke tomorrow, Nigerian time, all we are going to be doing is Ìdúpẹ́, giving all the glory to Elédùmarè for keeping us alive. A lot of things happened. I can see some of my clients on this broadcast list, on this live. I know what we went through together. Gbogbo ẹbọ tá a rú, ẹbọ wa fín, ẹbọ wa gbà, ẹbọ wa dòde ọ̀run. Gbogbo ìwúre tá a ṣe, ìwúre ajé ni o, ìwúre owó ni o. Gbogbo ẹ̀ ló gbà o, torí tí ò bá gbà, a ní sí níbi tá a wà lénìí yìí. Ẹ mùkúlùmù. Ẹ jọ̀ọ́, ẹ bá mi gbé volume yẹn sókè. Mùkúlùmùkẹ́ kí n jó fún bàbá. Ẹ jọ̀ọ́, ẹ bá mi tún appreciation yẹn bẹ̀rẹ̀. Nǹkan tí mo fẹ́ gbọ́ gangan nìyẹn. Appreciation yẹn ni mo tún fẹ́ gbọ́. Appreciation ní talẹ́ yìí. Continue to like and share. Mo dúpẹ́ oníbú ọrẹ, bàbá gbọ́pẹ́ mi. Hey, appreciation. Àdúpẹ́ oníbú ọrẹ, bàbá gbọ́pẹ́ mi. Ìdúpẹ́ la wá ṣe o, níbi ibikíbi tẹ́ bá wà, kẹ́ máa dúpẹ́ ni o. Ìdúpẹ́ la wá ṣe. Mr. DJ, ẹ jọ̀ọ́, ẹ bá wa kọ́ ọmọ yìí bó ṣe ń ṣe DJ. Tí n bá ti ń sọ̀rọ̀, kó reduce volume. Iṣẹ́ DJ nìyẹn, ẹ ṣé o, Mr. DJ. Once you hear me speaking, reduce the volume. So we are here to, once we get to 1,000, we will start our Iba and Ìdúpẹ́. So continue to share and continue to like, continue to share and like. Invite your friends to the like. Once we hit 1,000, 1K viewers, we will start the Iba. And then today, I have something to teach. Very, very important. Pause it or reduce it very, let it be very low. Okay. No, I can't hear it again. Today, I have something very important to share with us, and that is how Ifa admonishes us to handle challenging situations. A máa ṣèwúre o, a máa dúpẹ́ o, a máa ṣèwúre, a máa ṣàdúrà fún ọdún tuntun tó ń bọ̀ yìí. Àmọ́ nínú ọdún tó ń bọ̀ yìí náà, there will be challenges o. For those of you that don't understand Yoruba, we're going to have prayers for this month, for the new year, yes. But there will still be challenges. So the short period of time I'm going to spend teaching, I'm going to be teaching us how does Ifa instruct us? How did Olodumare instruct us through Ifa to handle challenging situations? Tí ìdojúkọ bá dé, tí àdánwò bá dé, báwo ni Elédùmarè ṣe sọ fún wa pé ká ṣe máa ṣe nínú ìdánwò? In our own line of spirituality, we don't deceive people. We don't give people unrealistic expectations. So we know that there will be challenges. But there is a way to handle those challenges and come out victorious, according to a certain Odù Ifá that I'll be teaching today. Continue to like and share, and let's get to 1K, then we start our Iba. Oh yeah. Appreciation. Mo dúpẹ́ oníbú ọrẹ, bàbá gbọ́pẹ́ mi. Eh? Ijó ọpẹ́ ẹ̀dà. I cannot see you dancing, but I need to know that you are dancing. I need to know that irrespective of everything that we have gone through this year, when I'm speaking, irrespective of everything we have gone through this year, I need to know that we are rejoicing. Ìdúpẹ́ ni, kò ń ṣojoojúmọ́ náà la máa máa béèrè. Kò ń ṣojoojúmọ́ ni atọrọ abèrè, atọrọ abẹ̀bẹ̀, atọrọ abẹ̀bẹ̀. Mi máa bẹ̀bẹ̀ tẹ́ ń tọrọ kiri. Èní ìdúpẹ́ la kọ́kọ́ máa ṣe. Let's get this live to 1K and then we'll start our Iba. Yeah.
Ẹ ṣé o, ẹ̀hẹ́n. The likes and the shares, let it continue. Ká máa dúpẹ́, ká máa jó, ká máa yọ̀. 365 days. Ẹ ronú àwọn tá a jìjọ bẹ̀rẹ̀ ọdún yìí. Ẹ ronú àwa mélòó ló kù. Think about how many people could not, at some point, some people could not feed themselves this year, particularly Nigerians. Ah, ojú wa rí tó lọ́dún yìí. Ijó ọpẹ́ àwa gangan ló tọ́ sí. Ká dúpẹ́, ká fi ọpẹ́, ká fìyìn fún Olódùmarè tó jẹ́ ká tún ríjọ́ èní, tó jẹ́ ká rí ẹ̀yìn 2024 tí 2024 rẹ̀yìn wa. Ẹ jẹ́ ká máa dúpẹ́, ká máa jó. Let's continue to share. We are on 800 already. Eh? King Sunny Ade is giving us some very good vibes in the background. Wọ́n ní appreciation lọ pé léyìí o. Ká máa dúpẹ́, ká máa yọ̀, ká máa yin Elédùmarè. Gbogbo ẹ̀yin tí Elédùmarè dẹ̀ rán yàn sí yín lọ́dún yìí, ẹ padà lọ dúpẹ́ oore. Èèyàn ni Elédùmarè rán sí wa. Tó bá ní ẹni tí Elédùmarè rán sí ẹ ní ọdún yìí, for everybody you called this year that answered you, for everybody that gave you money, for everybody that opened their homes for you to stay in, for everyone that contributed to you having shelter this year, ẹ padà lọ dúpẹ́ lọ́wọ́ wọn náà. Kẹ́ ẹ sọ fún wọn pé wọ́n ṣe é. Ẹni tó bá ṣoore fún ẹ ní 2024, ah, the person is a good person. Èèyàn gidi, èèyàn rere ni. So ẹ lọ, ẹ má gbàgbé kẹ́ ẹ dúpẹ́ lọ́wọ́ àwọn tí Elédùwà rán fún yín náà. Hey, ẹ máa gbọ́ yẹn. Ìgbòkègbodò wa kò já, kó máa jẹ́ kó já sófo, mo dúpẹ́. Ẹ́ lùlù fún mi, lùlù fún mi o, kí n jó fọlọ́run. Ẹ́ lùlù, lùlù fún mi, lùlù fún mi kí n jó fọlọ́run. Oore Ọlọ́run pọ̀ lórí wa, ó yẹ ká jó, kí n jó fún bàbá. Is that the highest? Ah, lùlù fún mi, lùlù fún mi, kí n jó fún bàbá. Okay, pause it. A ti dé 1K3 báyìí. So, ẹ bá mi gbé sílẹ̀ kí n jókòó. Ah, ìjókòó ni tèmi yìí gbà. Just let it be very subtle in the background. Let the DJ come and do it. Continue to share. Thank you for your gift. Thank you for sharing. Thank you for liking. Ìdúpẹ́ la wá ṣe o. Àwọn brothers and sisters wa in the Lord, wọ́n ti lọ sí church, wọ́n ti lọ mọ́ṣáláṣí, wọ́n ti lọ dúpẹ́. Ẹ jẹ́ káwa náà máa fi ọpẹ́ fún Elédùmarè níbi tá a wà. Ìdúpẹ́ àti ìwúre service for 2024-2025 la pè eléyìí. À ń dúpẹ́. Let's play the next one and let it be low, a little bit to the front. Reduce it very well. Ẹ jẹ́ ká ṣèbà. Ìbà kọ́dá ayé, ìbà ṣẹ̀dá ayé, ìbà Elédùmarè, ọba lèwí lè ṣe, atẹ́rẹrẹ kárí ayé, ọba lánàá, ọba lénìí, ọba títí ayé, Elédùmarè ọba aláàánú, ọba alágbára, àṣèbà o, àṣèbà. Ìdúpẹ́ la wá ṣe lénìí, Àjàgùnmàlè olúwo òde ọ̀run, àṣèbà. Ìbà ẹ̀yin ìyá mi Ọ̀pàkí Àlàkẹ́, ẹ̀yin alágogo idẹ, ẹ̀yin atẹ̀dọ̀jòròǹró, ẹ̀yin tẹ́ ẹ̀ ń rógbá aṣọ tí ò balẹ̀, ẹ̀yin ọlọ́mú kan tí ń fúngba ọmọ lọ́mú, ẹ̀yin ìyá mi, ẹ̀yin ìyá mi, a ṣèbà yín o. Láti oṣù January, oṣù tá a kọ́kọ́ mú, títí di oṣù tá a fi ń kẹ́yìn yìí, èní gangan níjọ́ ìkẹyìn gangan ní ọdún 2024 yìí, a ṣèbà o. Ìbà ẹ̀yin bàbá bàbá, ìbà ẹ̀yin ìyá ìyá, ìbà àwọn tó tẹ̀dó ìlú tá a wà yìí, gbogbo ìlú tẹ́ ẹ wà lórígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé, a ṣèbà àwọn tó di ìlú yẹn ró.
Gbogbo àwọn bàbá wa, àwọn babaláwo, àwọn oníṣègùn, àwọn olúwo, gbogbo àwọn ìyánífá, gbogbo àwọn ìyá àbíyè, a ṣèbà gbogbo yín o, a ṣèbà. Wọ́n léwúrẹ́ tó wọlé tí ò júbà lọ́jọ́sí, òun ló dẹran àmúso. Àgùntàn tó wọlé tí ò júbà ní ọjọ́sí, òun ló dẹran àmúso. Àwa wọlé a júbà lénìí, ẹ jẹ́ kíbà wa, ẹ jẹ́ kó ṣẹ. Wọ́n ní àdáṣe ní í hun mọ, ìbà ò gbọ́dọ̀ hun ọmọ ènìyàn. Èyí tá a ṣe lénìí, ẹ má jẹ́ kó hun wá láṣẹ Èdùmàrè. Ìbà ọlọ́kọ̀ tó wà wá wá sáyé, ìbà ìyá wa, ìbà bàbá wa, a ṣèbà orí o, a ṣèbà adẹ́dàá, a ṣèbà gbogbo àwọn agbára tó solé ayé ró, a ṣèbà àwọn tó ń ṣílẹ̀kùn láàárọ̀, àwọn tó ń tì í lálẹ́, a ṣèbà gbogbo àwọn agbára tá a fojú rí àtàwọn tá à fojú rí, a ṣèbà wọn. Gbogbo irúnmọlẹ̀ pátápátá la ṣèbà wọn o. A ṣèbà àwọn òrìṣà tó di orí wa mú, a ní kíbà wa ṣẹ, a ṣèbà. Gbogbo ẹ̀yin àtọmọdé ni o, àtàgbà ni o, a dúpẹ́ o. Gbogbo àwọn olùrànlọ́wọ́, gbogbo àwọn olóore tí Elédùmarè rán sí wa ní ọdún yìí, a ṣèbà yín o, a ní kíbà wa ṣẹ o, láṣẹ Èdùmàrè. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wá dúró ti Ifá College, tẹ́ ẹ dúró ti Ìyánífá Ẹwà, mo ṣèbà ẹ̀yin náà o. Àtọmọ kékeré yín ni o, àtàgbàlagbà yín ni o, mo ṣèbà ẹ̀yin náà o, kíbà wa ṣẹ o, láṣẹ Èdùmàrè. Àṣẹ. Continue to like, continue to share, continue to invite your friends. I'm sure this is the first crossover service you are attending as an Oníṣẹ̀ṣe, as an Ifá devotee. Bẹ́ẹ̀ ni, àwa náà ní bá a ṣe ń ṣe tiwa, a ní bá a ṣe ń ṣe tiwa. Ẹ dẹ̀ ti mọ̀ pé ìbà la kọ́kọ́ fi máa bẹ̀rẹ̀. Ìdúpẹ́ la wá ṣe. This service is tagged ìdúpẹ́ àti ìwúre. A máa máa dúpẹ́. There are sometimes that I believe that we do not thank God enough. A kì í dúpẹ́. Tá a bá ní ká ka gbogbo nǹkan tí a fi ẹnu wa sọ bí àdúrà ní ọdún yìí, abẹ̀bẹ̀, atọrọ, abẹ̀bẹ̀, atọrọ, òun ló pọ̀ jù. Ojoojúmọ́ lẹ̀ ń bẹ̀bẹ̀, ojoojúmọ́ lẹ̀ ń tọrọ. Ijọ́ mélòó gan-an lẹ fi ń dúpẹ́ lọ́wọ́ Elédùà? Ijọ́ mélòó gan-an lẹ fi ń dúpẹ́ ogun àìfojúrí tí orí ń kó yín yọ? Ijọ́ mélòó lẹ fi dúpẹ́ ibi tí wọ́n mórúkọ yín lọ, tó ń pe orúkọ yín níbi tí orí ò gbàbọ̀dè? Ijọ́ mélòó lẹ fi ń dúpẹ́ àwọn tí ibi máa kàn tó máa kàn yín tí Elédùà ò dẹ̀ jẹ́ kó kàn wọ́n? Ijọ́ mélòó gangan lẹ jókòó, lẹ ń dúpẹ́ rírí jẹ, lẹ ń dúpẹ́ rírí mu? Àfi tó bá play orin lórí TikTok, "Let us give thanks to God, ijó ọpẹ́ mi dà." Tó bá ti ṣe 1 minute lórí TikTok báyìí, ẹ ti kúrò ńbẹ̀, ẹ tún ti bọ́ sí abẹ̀bẹ̀ atọrọ, atọrọ abẹ̀bẹ̀. Abẹ̀bẹ̀ tẹ́ ń tọrọ yẹn ńjọ́ kan ẹ sì máa rí. Tó bá gbábẹ̀bẹ̀ lé yín lọ́wọ́, ẹ ní máa tọrọ kẹ́ ẹ máa bẹ̀bẹ̀ mọ́. Because seriously, gratitude is key. Gratitude is key. And Ifa mode of worship is not left behind. I know that a lot of you are asking, kí ló ṣètàgbè tí ò fẹ́ dúró lénìí? Ó máa dúró pẹ̀lú choice. I know a lot of you are asking, how do we, you know, most of you don't know how we pray. Most of you don't know how we give thanks in Ìṣẹ̀ṣe. There is no hard and fast rule about it. Tí orí yín bá ti lè ro oore, tí ọkàn yín bá ti lè rántí oore, kí ẹnu yín náà kó máa dúpẹ́. A lot of us this year, particularly Nigerians, I know Ghanaians too, as a nation, we experienced a lot of things. No, just cast your mind back and think about how 2024 has been. Even those of you in the diaspora, ẹni tó kàn òun ló mọ̀. But in all of it, àwa lè gbogbo wa rèé lénìí báyìí. A gbé apá wa ó ṣeé gbé, a gbẹ́sẹ̀ wa ó ṣeé gbé. Ọ̀rọ̀ tá à ń sọ jáde lẹ́nu wa kò tako èyí tó wà lọ́pọlọ wa. Ìyẹn gan, ìyẹn nìkan gan ó ti tó dúpẹ́. Most of all, most importantly, ìlera pípé. I tell my students in the class something. You have 1,000 problems until you have a health problem. The moment you have one health problem, you don't have any other problem again, because that is the only problem you will be facing. So for the fact that you are in good health, Tí ara yín dá pé, tẹ́ ẹ̀ sí ní dùbúlẹ̀ àìsàn, tọ́mọ ò dùbúlẹ̀ àìsàn fún yín, tọkọ ò dùbúlẹ̀ àìsàn fún yín, ìyẹn nìkan gan ó ti tó ọpẹ́ lọ́tọ̀. Ó ti tó tẹ́ ẹ máa máa pe Olódùmarè ní gbogbo orúkọ tẹ́ ẹ mọ̀ tó ń jẹ́, tẹ́ ẹ máa fi máa dúpẹ́. Now, there is something I want to teach you today about giving thanks. Yorùbá máa ní ẹni tá a ṣe lóore tí ò dúpẹ́, ó dàbí ọlọ́ṣà akónilẹ́rù lọ ni. Ẹni a ṣoore fún tí ò dúpẹ́, ó dàbí ọlọ́ṣà akónilẹ́rù lọ ni. The person that we have given something good today, or that we have done something good for today, and refuse to come back and say thank you and show gratitude, Ifa says the person is like an armed robber that came into your house to take something out of your house by force. He's like a thief. Exactly. That is how the universe sees you. You see that good thing that Eledumare gave you when you asked for it, that blessing that he sent somebody to give to you, the moment you don't appreciate it, you have become a thief. You stole it. Because it's only the things that you steal that you will take without going back to say thank you. So a lot of you here, olè, olè gàrà ọlọ́ṣà ni gbogbo yín. Tẹ́ ẹ bá ti gba oore ní 2024 yìí, tẹ́ ẹ dúpẹ́, kò sí nǹkan tẹ́ fi yàtọ̀ sólè. Tẹ́ ẹ bá jókòó sílé yín pé à lágbájá kan jalè, ẹ jẹ́ kán yìnbọn fún ìwọ náà wòra ẹ. Tó tí ẹ bá ti gba oore kan, no matter how little it is, oore ẹyọ kan báyìí, tó ò dẹ̀ padà lọ dúpẹ́, kó o dúpẹ́ lọ́wọ́ orí, kó o dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá, kó o dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn tí orí rán sí ẹ, tí ẹlẹ́dàá rán sí ẹ, ó ti di olè, olè tán yìnbọn pa. Ọlọ́run ò ní jẹ́ kán yìnbọn pa wá. But that is the way Ifá sees us. Ẹni tá a ṣoore fún tí ò dúpẹ́, bí ọlọ́ṣà kónilẹ́rù lọ ni. And most of the time, you don't know that the universe is looking at you as olè. And that is why some things are happening to you. Èmi kọ́ ni mo sọ. Àwọn bàbá wa tí wọ́n bí wa, tí wọ́n ṣáájú wa dáyé, àwọn ló sọ. So if you have been experiencing the things tí olè máa ń experience, nítorí pé ò dúpẹ́ ni. Kẹ́ ẹ tiẹ̀ wá mú ọjọ́ kan nínú ọjọ́ 7, kẹ́ ẹ fi ọjọ́ yẹn nìkan sílẹ̀ pé ìdúpẹ́ nìkan ló máa máa ṣe. Please continue to like and share these videos. There are so many Ifa devotees, non-religious people who are in their house today. They did not go to church. Wọn ò lọ mọ́ṣáláṣí, wọn ò lọ ilé ìjọsìn. They want to join them online, shouting, "Is our year of double portion and special anointing." Ó ti sú wọn. Share this video until it gets to them so that we can understand how our own people used to give thanks when the year ends. How did our ancestors do it? Òun ni. Òótọ́ ọ̀rọ̀ làwa máa bá yín sọ níbí báyìí. What we are going to tell you here is the truth. They are waiting for somebody to prophesy another good thing to them in 2025, waiting for what God is going to give them, but forgetting to give thanks. When I say ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ẹ dúpẹ́ lọ́wọ́ Olódùmarè, I'm not saying ẹ bọ́ síwájú church kẹ́ ẹ máa kọrin, kẹ́ ẹ máa lùlù. Mm-mm. Orin àti ìlù, you are just exercising your body. But sit down, kó o ro àròjinlẹ̀. Wọ́n ní tí ẹrú tó bá mọ inú rò ní á dúpẹ́. Ẹrú tó fowó rà, wọ́n ní tó bá mọ inú rò ní á dúpẹ́. Ìdúpẹ́ nínú inú rírò ni ìdúpẹ́ ti máa ń jáde. Kò ń ṣe kẹ́ ẹ kàn bọ́ síwájú olórin, kẹ́ ẹ jó, kẹ́ ẹ sweat, kẹ́ ẹ ṣe congratulations, you have burnt a lot of calorie. Come back here and let me teach you béèyàn ṣe ń dúpẹ́. O kàn ṣe exercise ni, o ti náwó lójú agbo, ẹni tó kọrin náà ti rí i pé ah, àwọn èèyàn like orin tóun kọ yìí, àlùjó ni o, wọ́n ti jó fún Jésù, wọ́n ti yọ̀ fún Elédùmarè. Tó o bá ti ṣèyẹn tán, wàá wá jókòó, wàá wá tún inú rò. You will really sit down and think about it. Èèyàn máa ń ronú kéèyàn tó dúpẹ́ ni. Think about all those little things. Think about things that could have happened. I know a lot of you are like, "I'm tired of saying at least thank God." Mi ò ní pé kẹ́ ẹ dúpẹ́ tipátipá, orí wa ò ní já ká Kò ní jẹ́ ká bá wọn dúpẹ́ tipátipá. Àmọ́ tí ẹrú yín tó bá mọ inú rò ní, á dúpẹ́. Tí ẹrú yín bá jókòó, time wo la wà yìí? A ti fẹ́ẹ̀ bọ́ sí 11:30. Tí ẹrú yín bá jókòó ní 11:30 yìí, tó bá bẹ̀rẹ̀ sí dúpẹ́, aago 5 àárọ̀ àbá ń bẹ̀, ó sì ń dúpẹ́ nítorí pé ó ń rò ó, inú ló ti ń rò ó. Sit down and think about it. Think about what could have been that did not happen. Think about your family members far and near that you did not even remember to pray for this year, tí Elédùmarè dẹ̀ ń gbàdúrà wọn. Àwọn tó o mọ̀ pé tí nǹkan kan bá ṣe wọ́n lénìí, o ò lè ríbi sá sí, ó máa kàn ẹ́. O ò dẹ̀ rántí gbàdúrà fún wọn lọ́dún yìí. Àmọ́ orí àtẹlẹ́dàá kò gbà kí nǹkan kan ṣe wọ́n tó máa kàn ẹ́. Àwọn nǹkan tá à ń dúpẹ́ fún nìyẹn. So we are going to take another few minutes again níbi tẹ́ ẹ wà yẹn in the comment section. Think about those things that we do not usually pay attention to. I want this to be as interactive as possible. Think about those things that we do not really pay attention to tó yẹ ká dúpẹ́. Ẹ jẹ́ ká jìjọ ronú níbí báyìí. Ẹ máa kà á lẹ́yọ kọ̀ọ̀kan, léní, èjì, ẹ̀ta, ẹ̀rin. Ẹ máa kà á. Àwọn nǹkan wo lo rò pé you usually take for granted tí Elédùmarè dẹ̀ ń ṣe fún ẹ, tó o mọ̀ pé o ò lè fowó rà, owó ò lè rà á, ipò ò lè rà á, ọlá ò lè rà á? Bó ṣe ń ṣe ẹrú, òun ló ń ṣe, òun ló ń ṣolówó ilé. I want you to start typing it. Ifá mo dúpẹ́, orí mi mo dúpẹ́, Elédùmarè mo dúpẹ́, gbogbo àwọn òrìṣà mo dúpẹ́ pé mo rúbọ ó gbà, mo ṣètùtù wọn ò dá sí ẹ lára, ẹbọ ẹ rú, ẹbọ ẹ fín, ẹbọ ẹ dòde ọ̀run. Gbogbo àwọn ọ̀tá tó dìde lòdì sí ẹ ní ọdún yìí, Ògún fi ẹ̀jẹ̀ wọn wẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan ni. Kí ni nǹkan tí wọ́n ń dúpẹ́ fún lénìí? No, I want this to be interactive. I want to see it. Àwọn nǹkan wo lẹ̀ ń dúpẹ́ fún? Kí ni nǹkan tí wọ́n ń dúpẹ́ fún lénìí tó o mọ̀ pé tí ò bá ń ṣe torí, tí ò bá ń ṣe tifá, tí ò bá ń ṣe telédùà, o mọ ibi tára ẹ ò bá ti kù sí? Ah, mo ti ráwọn ọmọ egúngún. Egúngún, a dúpẹ́ o. Òrìṣà mi, mo dúpẹ́. Ìjọ tó ń dáfá, wọ́n ní ká ṣẹbọ fórìṣà. Gbogbo ìgbà tá a pe òrìṣà ló ń dáhùn. A dúpẹ́ fún ìwòsàn. Ṣe rí ọ̀rọ̀ ìwòsàn tá a sọ yẹn? If you ever been to the hospital tí wọ́n ti fún ẹ lóògùn tó o lò ó, tó o dẹ̀ jí láàárọ̀ ọjọ́ kejì tára ẹ yá, oògùn yẹn kọ́ ló ṣiṣẹ́ o. Kò sóògùn òyìnbó kankan tó ń ṣiṣẹ́ ìwòsàn níbì kankan. Ẹni tó bá rí ìwòsàn, Elédùà òun ló fún ní ìwòsàn. Ẹni tó bá rí ìwòsàn, orí ẹ̀ ló gbà pé kí oògùn yẹn ṣiṣẹ́ lára ẹ̀. Ẹni tó bá rí ìwòsàn, gbogbo ìwúre àtàdúrà táwọn ìyá ẹ̀ àtàwọn bàbá ẹ̀ àtàwọn abiyamọ ayé ń ṣe, òun ló jẹ́ kó rí ìwòsàn o. Kò sí dókítà alábẹ́rẹ́ kankan níbì kankan tó máa fọwọ́ sọ̀yà pé òun ní ìwòsàn fún nǹkan kan. Tó bá jẹ́ pé ìwòsàn wà ńbẹ̀ ni, bó o ṣe lọ gba abẹ́rẹ́ àtoògùn ibà lóṣù tó kọjá, o ò ní nílò láti tún padà lọbẹ̀ lọ gbà míì lénìí. Ìwòsàn yẹn, ó jẹ́ nǹkan, ó jẹ́ some of the very important things that we don't pay attention to. Healing, let me say it in English. For every time you have experienced healing, it's not the medication or the injection they gave you in the hospital that healed you. Medical science does not have healing for anything. If they have healing, if they give you healing today, you will not be sick of the same ailment tomorrow. Some of you, ẹ ti gba abẹ́rẹ́ malaria, ah, ibi tẹ́ ẹ gbà dé, gbogbo iṣan ara yín gan mọ̀ pé ẹ gba abẹ́rẹ́. Oṣù tó ń bọ̀, wọ́n tún sì máa sọ pé malaria náà ló wà ńbẹ̀. Àti ẹ̀ ṣe wá jókòó ká bi wọ́n pé kí gangan ni, kí gangan lẹ fẹ́ tá a fẹ́ fún malaria àti mosquito yìí pé kán máa lọ. Wọn ò rí wòsàn ẹ̀ ni, àwọn náà kàn gbìyànjú ni. So for every time tó o bá rí ìwòsàn, Elédùà ló fún ẹ ní ìwòsàn. For every time you have experienced healing this year or even before this year, Elédùmarè is the one that gave you healing. Is not the doctor. For every surgery that you have gone into, tó o jáde wá, tó o fi ẹsẹ̀ ara ẹ̀ rìn jáde, gbogbo ẹni tó bá ṣeṣẹ́ abẹ fún, ó ti kanlẹ̀kùn, ó ti kanlẹ̀kùn ikú, ó ti kanlẹ̀kùn Olódùmarè.
Thank you very much. Ó ti kanlẹ̀kùn ikú, ó ti kanlẹ̀kùn Olódùmarè. Orí àtẹlẹ́dàá ló ní pé ó sì máa darapọ̀ mọ́ wa nílé ayé pé àsìkò ẹ̀ ò tíì tó. For every time you go through a surgery and you come out successfully, Elédùmarè said your time is not up. Àìmọye àwọn èèyàn tó ń ṣe tó padà wá, wọ́n á ní kẹ́ ẹ tọwọ́ bọ̀wé pé if in any event that anything happens, you have signed. You too think about it. If in any event that anything happens, you have signed your life over to a bunch of people that is just trying. A sọ pé wọn ò ṣe nǹkan kan, wọ́n ń gbìyànjú ni o. Àmọ́ tá a bá sọ̀rọ̀ ìwòsàn, Elédùà ló ní ìwòsàn lọ́wọ́. Ó yẹ ká máa dúpẹ́. Ìwọ tí wọn ò dẹ̀ fi àìsàn dán ẹ wò, o ò mọ nǹkan tí Elédùmarè ṣe fún ẹ o. Please continue to like, continue to share. Please, can I have some music? Ẹ máa jó as we are playing the music, ẹ máa jókòó kẹ́ ẹ máa ronú, kẹ́ ẹ má dàbí ọlọ́ṣà. Reduce it a bit. Kẹ́ ẹ má dàbí ọlọ́ṣà. Those of you that are joining, we are talking about ìdúpẹ́ àti ìwúre. We are talking about thanksgiving, giving thanks, gratitude for this year. I know you have a lot of complaint this year. You have built goal for yourself. A lot of you have become goalkeeper. Ẹ ti goal yẹn báyìí, ẹ ń ṣàjọ báyìí ni. And once you have not hit your goal, I did not hit my goal this year. The things that I wanted this year did not happen. Sit down there. Was one of your goals to see December 31st? If one of your goals for January 1st was to experience end of the year, goal kan náà ló ti score yẹn. And that's the most important goal. If one of your goal is not to lie down unconscious in the hospital, òun ló ti score yẹn báyìí, goal yẹn náà ní báyìí. So I need you, as this music will be going up, just continue to like and share. Let's move it to 4K again. Let's move it to 5K, to 10K. More and more people are sitting in their house today. Church ti sún wọn ní lílọ. Irọ́ ti sún wọn ní gbígbọ́. They are looking for where to join pé ah, ibo ni mo tiẹ̀ máa ti darapọ̀ mọ́ àwọn tá a jìjọ ń jọ́sìn Ifá, tá a jìjọ ń pe Elédùmarè, tá a jìjọ ń bọ òrìṣà. Ibi ló ti máa bá wọn. So please share. Àwọn èèyàn wà nílé wọn báyìí, wọn ò mọ ibi tó ti máa ṣàdúrà, wọn ò mọ ibi tó ti máa ṣèwúre, wọn ò mọ ibi tó ti máa dúpẹ́. Let's join them and join us and share and continue to give thanks to Olódùmarè. Olódùmarè, mo dúpẹ́ o, torí wọ́n ní ẹni tí ò bá dúpẹ́, báwo ló ṣe fi wọ́n wé? Ifá ní ó dàbí ọlọ́ṣà tó kóni lẹ́rù lọ. Tẹ́ ẹ̀ bá dẹ̀ ti fẹ́ kí àwọn òrìṣà kó dì pẹ̀lú yín bí ìgárá ọlọ́ṣà, ìdúpẹ́ ló kù báyìí. Kò jẹ́ kó já sórí asán. Ìgbòkègbodò. Please start that one from beginning again. Mo ń yan fan. Hey, èmi gan fẹ́ jó. Ibi tẹ́ ẹ bá wà, ijó ọpẹ́ yín dà. Ìdúpẹ́ là ń ṣe lénìí o. Anywhere you are, what we are doing right now is showing gratitude. From January to, no, start from beginning. You have skipped it. You have skipped it. It's from beginning. Ẹ bá mi súná yẹn síta so that. Eh? As you continue to dance and sing, continue to share and like. Ó ti dá ń bẹ̀. Is that the highest? Merciful God, Merciful God by King Sunny Ade. Thank you for the gift. King Foye, we see you. Thank you for the gift. Continue to like and share. Thank you. Ṣoore fún ẹ tó ṣoore lójoojúmọ́. Má ti kàlẹ̀ ibẹ̀. Adúró gbọ̀ngbọ̀n lẹ́yìn aṣòótọ́. Kò jẹ́ ronú ibi rárá. Ẹ jọ̀ọ́, bá mi sún fan yẹn síbí. Fan. Kí ni nǹkan tí wọ́n ń dúpẹ́ fún lénìí? Kí ni nǹkan tó ń dúpẹ́ fún? Oore wo lelédùà ṣe fún ẹ tó o mọ̀ pé tó bá ní kó ka tẹ̀ṣẹ̀, o ò lè rí gbà? Tó bá ní kó ka towó, o ò ní. Tó bá ní kó ka tàwọn tó ní connection, kò lè kàn ẹ́. Àmọ́ orí gbé fún ẹ, Elédùmarè gbé fún ẹ, nítorí ẹ̀ la ṣe ń dúpẹ́.
Is this one low? Hey. Merciful God by KSA. Ṣoore fún ẹ tó ṣoore lójoojúmọ́. Ọba tán pátìkà lẹ́yìn. Àdúró gbọ̀ngbọ̀n lẹ́yìn aṣòótọ́. Kò jẹ́ ronú ibi rárá. Even if the only thing you are grateful to Elédùmarè for is because he's merciful, ó fi ẹ̀yọ́nú, ó fi ń wò wá. A tó nǹkan kan, a ní nǹkan kan tá a máa fún, kò béèrè nǹkan kan lọ́wọ́ wa, ó kàn ń ṣàánú wa lójoojúmọ́. Just for his mercies, that alone is enough for you to be grateful for. Àmọ́ àwọn tí ò ń ronú jinlẹ̀, àwọn ló máa ní kò sóore kankan, àwọn ò rí jẹ, àwọn ò rí mu, àwọn ò ra Benz lọ́dún yìí, àwọn ò kọ́lé sí Banana Island lọ́dún yìí. Wọn ò dẹ̀ mọ̀ pé ẹni tó bá nílera pípé ló ń wa Benz. Àwọn kan ti wa Benz yẹn, gbogbo àwọn tó ń bínú wọn nílé, wọ́n ti sọ Benz yẹn di pósí fún wọn. Mọ́tò tó o ṣì ń wà láti ọdún 10 sẹ́yìn, ò ń wà á lọ, ò ń wà á bọ̀, ò ń wọlé, ò ń jáde, wọn ò sọ pósí yẹn di, wọn ò sọ mọ́tò yẹn di pósí fún ẹ. Ìgbòkègbodò mi kò jẹ́ kó já sórí asán. Ìgbòkègbodò mi kò jẹ́ kó já sórí asán. Mò ń yan fandafanda lójú abẹ. Bí ọ̀pọ̀lọ́ ṣe ń yan lójú ẹlẹ́gùsí, ẹlẹ́gùsí ò gbọdọ̀ yí láta. Ah! Ṣe rí ìyẹn? You see that part? Pause it, pause it, pause it. Ó ní mò ń yan fanda bí ọ̀pọ̀lọ́ ṣe ń yan lójú ẹlẹ́gùsí, ẹlẹ́gùsí ò gbọdọ̀ yí láta. Kí lẹlẹ́gùsí fẹ́ fi ọ̀pọ̀lọ́ ṣe nínú ata ẹ̀? Ó ti wá di ọ̀pọ̀lọ́ níwájú àwọn tó fẹ́ yí ẹ máta, àmọ́ wọn ò lè yí ẹ máta. Ò ń wọlé, ò ń jáde, Ògún ń gbè ẹ́, Ògún ò fi ẹ̀jẹ̀ wẹ̀. Ijọ́ tí kún rìn lọ́nà, ò wọlé síbẹ̀. Ijọ́ tààrùn sá káàkiri, ẹ wo iye àrùn tí ó ti wọlé. Wọ́n á tún ní variant kan ti dé o, wọ́n tún ti gbórúkọ kan fún o, wọ́n ti mórúkọ kan síbí o, wọ́n tún ti sọ lórúkọ míì. Àwúkọ́, àsín, àṣebà, àṣe gbogbo ẹ̀, a dẹ̀ ṣì wà ń bí títí dọjọ́ èní. Tó bá fi dídá àwọn tó ń jẹ lówó ni wọn ò fẹ́ kó rọ́jọ́ èní, wọn ò dẹ̀ mọ̀ pé o kò ń ṣe pé o mọ̀ọ́mọ̀ máa jẹ wọ́n lówó. Tó bá fi dídá gbogbo àwọn tẹ́ ẹ jìjọ ń ṣe business kan náà, ibi tó ti mú fọ́tò ẹ dé, ibi tó ti mórúkọ ẹ dé, àmọ́ orí ò gbàbọ̀dè. Àwọn àyàn fandafanda láì ní ìyàn kankan, a ní connection, a mọ̀yàn rí l'Àbújá, a ní bàbá àsàlẹ̀ kankan, ṣùgbọ́n orí ni, orí ló ń gbè wá, àwọn òrìṣà wa ló ń gbè wá. Tó bá pe Ògún sí wa, Ògún á sọ fún wọn pé àwa ò kì í ṣe ẹran Ògún, a ti di ọmọ Ògún. Gbogbo ẹbọ tá a wá ń rú, ó ń fín, ó ń gbà. Ìyẹn nìkan ó tó ká dúpẹ́. Please continue, Mr. DJ. Hey, ẹ má worry, ṣẹ́ rí lọ́dún tó ń bọ̀, a ti máa kọ́ ìjọ ńlá. Ìjọ nínú ìjọ ni gbogbo wa ti máa máa yin àwọn òrìṣà wa, láti máa máa yin Elédùmarè, láti máa máa yin orí láṣẹ Èdùmàrè. Àmọ́ èyí tá à ń ṣe lénìí, ẹ jẹ́ ká máa fi tọkàntọkàn ṣe é. Instagram followers, my English audience, see, there are some things I cannot say in English, but just know that in summary, because I know my Instagram people, you are English speaking, you are very demure and cute. Is that the word? People are very, very, very foreign. Don't worry. What we are just doing is thanking God. Tó dáàbò bò mí táyà tọmọ tẹbí tará. Ó dáàbò bò mí táyà tọmọ tẹbí tará. À, ìgbòkègbodò mi kò jẹ́ kó já sórí asán. Ìgbòkègbodò mi kò jẹ́ kó já sórí asán. Mò ń yan fandafanda lójú ẹ bí ọ̀pọ̀lọ́ ṣe ń yan lójú ẹlẹ́gùsí, ẹlẹ́gùsí ò gbọ́dọ̀ yí láta. Ah, merciful God. Please pause it. Nínú orin yẹn sìn, I heard something in that song that sounded like I've not heard it before. Ó ní gbogbo ìgbòkègbodò mi kò jẹ́ kó já sórí asán. Ó lè má já síbi táwa rò pé a fẹ́ kó já sí. Ó lè má já síbi táwa rò pé ibẹ̀ ló yẹ kó wà, àmọ́ kò já sórí asán.
À ń ṣiṣẹ́, à ń fà á, ó lè má tíì tóra wọn tán, but kò bọ́ lọ́wọ́ wa. Ẹ̀yin tẹ́ ń ṣiṣẹ́ ìjọba, ọkọ́ ọba, àdá ọba kò ṣá yín lẹ́sẹ̀. Ọ̀pọ̀ làwọn tẹ́ ẹ jìjọ bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn tó ti lé wọn níbi iṣẹ́. Àwọn míì nínú wọn, ẹ̀sùn tí wọn mọwọ́ tí wọn mẹsẹ̀, òun ló fi kọ́ wọn lọ́rùn tíṣẹ́ fi bọ́ lọ́wọ́ wọn. Ẹni tó ti wá ń ṣiṣẹ́ tẹ́lẹ̀, ó dẹni tí àwọn aráalé ń kí pé ó dàbọ̀ o, ẹ kú ilé o, òun ò ríbi lọ mọ́. Àmọ́ gbogbo ìgbòkègbodò wa, Elédùwà ò jẹ́ kó já sórí asán. Ó lè má tíì tó, àmọ́ a à tọrọ jẹ. Àwọn tó ń jókòó níjókòó pé àá rí ibi tó máa gbégbà, Elédùwà jẹ́ ká gbégbá wájú wọn kọjá báyìí, a yan fanda kọjá wájú wọn ni. Ó lè má tíì tó, àmọ́ a à tọrọ jẹ. Continue. Ẹ máa dúpẹ́ o, mo mọore o, mo mọ̀ ọ́ lóore o, àwa ò dúpẹ́ tipátipá o. Àní ẹ, a ṣáà ń dúpẹ́, a ṣáà ń dúpẹ́. Elédùà, mo dúpẹ́ pé ò dojú àdúrà tì mí, ò dojú ẹbọ tì mí, ò dojú ìwúre tì mí. Wọn ò máa wò mí pé à, ṣe bá mọ bó ṣe rí ńgbà tó ń lọ ṣọ́ọ̀ṣì, ṣe bá mọ bí tó ṣe, tá mọ bó ṣe rí ńgbà tó ń lọ mọ́ṣáláṣí, ó ti wá gbé fá báyìí, ibo ló já sí? Wọn ò fi yẹn pé tiwa. Ẹ jẹ́ ká dúpẹ́. Kẹ́ ẹ dúpẹ́ láti inú yín wá ni kẹ́ ẹ ti máa dúpẹ́ báyìí. Ó yá, continue to share, like and gift. Ẹ ṣáà, àṣà gba offering lọ́wọ́ yín, ẹ ṣáà dẹ̀ lè fún yàn gift. Ẹ ó ń ṣáájú mi bọ̀. Ló ń bá mi di pátápátá. Ah! Gbogbo ọ̀nà táwọn ọ̀tá ń gbà ló ń dí o. Tẹ́ ẹ bá mọ gbogbo ọ̀nà tọ́tá ń gbà ni. Bó ṣé wọ́n ń gbọ́ nínú kíkiní ṣá? Ṣé máa bá mi súnmọ́ kínní? Torí mi gan ò gbọ́ dáadáa. Ẹ́ ló ó yẹ kí volume wà lára kínní yẹn fúnra rẹ̀. That's the highest. Ẹ́ tó ń ṣáájú mi bọ̀. Ó máa. Ẹ̀hẹ́n. Merciful God. Ẹ́ máa fi jó yìn ọba ògo. If you are in your house, yìn ọba ògo. Hey. Máa fọyàyà yìn ọba ògo. Máa fi ìlù dídùn yìn ọba ògo. Move this chair, this table back a bit. Eh? Máa fi ìlù dídùn yìn ọba ògo. Okay, it's okay there. To marry. Hey. Eh? Ọba tẹ́rẹ̀rẹ̀ kárí ayé. Ẹ bá mi rá bàbá o, f'Elédùmarè. Wọ́n ní ẹni tí ò dúpẹ́, ó dàbí ọlọ́ṣà kónilẹ́rù lọ ni. Is that the end? Or did you pause it? Ebenezer Obey is the house now. Bàbá wa Ebenezer Fabiyi Obey. Is that it? Ẹ ṣáà jẹ́ a máa dúpẹ́. It's 15 minutes to 12 in Nigeria. Hey! Ìbà f'Elédùmarè. Bàbá, bàbá. Ó yá, jẹ́ kí n jókòó. Ó yá, let's continue. At least. No, no, up. Bàbá, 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 bàbá.
It's not balanced. Ẹ̀hẹ̀n, ṣe jẹ́ kó wà níta. Bàbá o, bàbá. Mo dúpẹ́ lọ́wọ́ orí, mo dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá o. It's too much in my face. It's blowing my dress away. This is too much in my face. No, let it rotate. Continue to share, continue to like. À ń ṣèbà f'Elédùmarè, à ń ṣèbà fákọ̀ọ́dá ayé, aṣẹ̀dá ayé. Ìbà là ń ṣe o, ní gbogbo ọ̀nà la fi ń dúpẹ́, ní gbogbo ọ̀nà la fi ń ṣèbà. Continue to like and share. Today is ìdúpẹ́ àti ìwúre, àmọ́ a kọ́kọ́ máa dúpẹ́ yẹn wọ aago 12. Tá aago 12 bá ti wá dé, tá a ti rí 2025, ẹ kí gbogbo onílé, ẹ kálejò, ẹ ká àwọn ará òkè, àwọn tó ò tí ì rí 2025, kẹ́ ẹ sọ fún wọn pé ọdún yẹn ó dùn, pé káwọn náà máa bọ̀, à ń dúró dè wọ́n. Everybody in the United States of America, I know you guys are still like far away from 12 o'clock, but don't worry, we'll get into 2025 and tell you how wonderful it is, and we'll be waiting for you to join us. By 12 o'clock, we will pause our Ìdúpẹ́. We will not end it though. Ìdúpẹ́ ò ní tán lọ́rọ̀ wa o, láṣẹ Èdùmàrè. Now, for those of you that are just joining, I was teaching something about Thanksgiving. I was teaching this 2024 was not easy. Ṣáà jẹ́ ká máa dúpẹ́. It was not easy. Ẹ dúró ná, ọdún wo ló ti easy náà láti jọ́ta ti délé ayé? Let's even talk about it. Ọdún wo gan ló ti easy? Which year was easy? Ìgbà tí Jonathan wà ńbẹ̀, àní kò easy. Ìgbà tí Buhari wà ńbẹ̀, àní kò easy. Ìgbà tí Ọbásanjọ́ wà ńbẹ̀ náà, ogun kò easy, kò easy náà la ti ń pa látijọ́. Àmọ́ ọdún yìí, 2024 yìí, ah, it was a shaking of the great men. Àwọn tó fẹsẹ̀ méjèèjì dúró gan mọ̀ pé ọdún yìí àwọn akíkanjú ni. Àfi bá a ṣáà ṣe rí àwọn pásítọ̀ kọ̀ọ̀kan sọ fún wa pé bí 2024 ṣe máa rí nì. Àbọ̀ sọ sẹ́yìn létí lórí what God cannot do kinní kan ṣẹlẹ̀. Àbọ̀ sọ fún yín pé bí 2024 ṣe máa rí nìyẹn. Ààrẹ ni sọ gbogbo wọn ló máa dùn, ó máa da, ó máa lóyin ni. Gbogbo wa ní bí o. A ṣáà ń dúpẹ́ pé bí ò tiẹ̀ dùn dé bá a ṣe rò pé ó máa dùn dé. Àwa ní lénìí, wọn ò fẹ́ lòmíì ṣe wá. Òótọ́ ọ̀rọ̀ ni Mr. Oríoyè, òótọ́ ọ̀rọ̀ ni ààrẹ ní sọ fún wa pé there was no pastor that prophesied that 2024 will be hard. Pé ní 2024 yìí, tó bá ṣáà ti róúnjẹ jẹ, tó ti repo ra epo tẹ̀, epo lọ́hùn lọ́hùn, àní kó ṣáà ti róúnjẹ jẹ, tó bá ti lè jẹun, tó sùn, tó jí, kó ṣáà máa dúpẹ́. Ààrẹ ní sọ yẹn fún wa o. Àmọ́ a dúpẹ́ pé àwa tí a jẹ́ kó purọ́ fún wa, a di Olódùmarè mú, a di orí mú, a di àwọn òrìṣà wa mú, a di Ifá mú. Ifá dẹ̀ ń sọ fún wa pé kò sí bó ṣe lè jẹ́, ọ̀nà àbáyọ wà. Bó ṣe ń le lọ́tùn tó ń le lósì là ń padà wá bá Ifá. Ifá ní ká rúbọ, wọ́n ní ká ṣètùtù. Elédùmarè dẹ̀ gba ẹbọ, ó gba ètùtù. Ṣe báwa náà nílé ní? Adúpẹ́, adúpẹ́, adúpẹ́. It's 9 minutes to 12 and it's 2025 in a bit. For my English speaking audience, what I have been saying all day is just giving thanks to Olódùmarè. Ẹ bá mi jí ọmọ tó ń sùn yẹn pé 20 kó má sùn wọ 2025 kò ní dáa. Go and bring the Wi-Fi for me. Ẹ wá gbé sísàlẹ̀. No, no, leave her, let her sleep. Ẹ bá mi raise orin yẹn, please increase the volume of the music. Ẹ jẹ́ ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ jẹ́ ká padà sí appreciation yẹn. Orin eléyìí ò fún mi vibe tí mo fẹ́. Continue to like, continue to share. Àánú la rí gbà o. Àánú la rí gbà. Kò ń ṣe aspire to perspire to transpire kankan ló gbé wa débí. Oya, ẹ yílẹ̀. Tell her to bring me the Wi-Fi downstairs. To bring it downstairs. Bring the Wi-Fi for me downstairs. Mo dúpẹ́ oníbú ọrẹ.
Bàbá gbọ́pẹ́ mi. Eh? Elédùmarè, mo dúpẹ́ o. Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, Elédùmarè. Ah, I need you to enter into this. But I think it's okay there. Elédùmarè, mo dúpẹ́ o, àánú ni mo rí gbà, mo dúpẹ́. Oníbú ọrẹ, bàbá gbọ́pẹ́ mi. Appreciation. Mo dúpẹ́, oníbú ọrẹ, bàbá gbọ́pẹ́ mi.
Bí ènìyàn kọ́ lọ́lọ́run mi rí o. Bí ènìyàn kọ́ lọ́lọ́run mi rí.
Bí ènìyàn kọ́ lọ́lọ́run mi rí o. Bí ènìyàn kọ́ lọ́lọ́run mi rí.
Ẹ̀dá ló ń gbàgbé.
Hey!
Olúwa kò gbàgbé
Bí ènìyàn kọ́ lọ́lọ́run mi rí. Appreciation. Mo dúpẹ́, oníbú ọrẹ, bàbá gbọ́pẹ́ mi. Appreciation. Mo dúpẹ́, oníbú ọrẹ, bàbá gbọ́pẹ́ mi. Continue to like, continue to share. I wasn't a victim of circumstances. Ah, Olúwa, mo dúpẹ́. Ìyẹn ìdúpẹ́ kan lọ́tọ̀. That Nigeria did not happen to me and my family. Elédùwà, mo dúpẹ́ o, mo dúpẹ́, mo dúpẹ́. Pé àárín àrìn fẹsẹ̀ sí, Elédùwà, mo dúpẹ́ o. I need you to like this video. I need you to share this video. Pé àárín àrìn fẹsẹ̀ sí, Elédùwà, mo dúpẹ́. Wọ́n ní ẹbọ tó bá dá sílẹ̀ fún igúnnugún, ẹyẹ míì òun ló máa ń gbà á. Ikú tó dá sílẹ̀ fún ẹyẹ gúnugún wa, ẹlòmíì ló rìn sí o. Àràrìn fẹsẹ̀ sí, ká dúpẹ́ lọ́wọ́ orí, ká dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá. Wọ́n ní pé kò sí bá ṣe máa ṣe orí wa báyìí tí ò ní mì, kò sí bá ṣe máa ṣe ọrùn tí ò ní mì. Gbogbo ibi tá à ń ṣe sí, gbogbo ibi tó ń mì sí, Elédùwà ṣì ń ṣàánú wa, ó sì ń fi ẹ̀yọ́nú hàn wá. Tẹ́ bá mọ iye àwọn tó ń bínú yín ní sí, particularly for those of us that are running business online. Ah, èmi tí mo dúró yìí, tẹ́ rí mi gẹ́gẹ́ bí Ìyánífá pé à, ó yẹ kẹ́rù máa bàyàn láti ṣe nǹkan kan sí Ìyánífá. Tó bá dáfá fún mi ńgbà mi, tó bá ní, ṣó o mọye ibi tó ti gbé àwòrán ẹ lọ nítorí pé wọ́n fẹ́ ṣe kinní kan, wọ́n fẹ́ ṣe kinní kan. Á ń bèlè tà sí àwọn tí wọ́n tiẹ̀ mọ nǹkan kan ń pa Ifá, tó ò tiẹ̀ mọ nǹkan kan ń pa a máa rúbọ, a máa ṣe nǹkan kan. Ṣé ẹ mọye èrò ibi tí wọ́n ń gbà lórí yín lójoojúmọ́? Àwọn afẹ́nilójú má fọkàn fẹ́ni. Àwọn ọ̀rẹ́ tẹ́ ẹ dì mú yẹn, if you know what those people have in mind towards you, àwọn afẹ́nilójú má fọkàn fẹ́ni. People that love you in eye service, in their heart, ah, you really don't want to know what they think. Àìmọye nǹkan tí wọ́n fi sínú oúnjẹ fún ẹ tí wọ́n dẹ̀ jẹ, tó o dẹ̀ yá dànù, tí ò ṣe nǹkan kan sí ẹ lára. Àwọn nǹkan tá a mọ̀ òun ló pọ̀ jù nínú nǹkan tó yẹ ká máa dúpẹ́ fún. Àwọn nǹkan tójú wa ò rí. I was talking to somebody a few days ago pé tó wáyé pé a nínú tá à ń rò délẹ̀délẹ̀ ni. There are sometimes when we will, ẹ tanná yẹn fún mi. There are sometimes when we will, no, not this one. No. This, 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 this. There are sometimes when we will, when somebody will be stressing us out, legit stressing us out, right? Tá a dẹ̀ máa béèrè, tí Ifá dẹ̀ máa sọ pé à, lórí lágbájá tó ń dààmú ẹ o, àwọn ọ̀tá ilé, àwọn ọ̀tá òde, àwọn ọ̀tá ilé ọkọ, àwọn ọ̀tá ilé ìyàwó, àwọn ti business, all the enemies you have here and there. Ifá will tell you to make Ogun sacrifice for them. And once tí ẹbọ bá ti gbà, you just notice that they stop disturbing you. But you don't know what Elédùmarè did to them to stop them from disturbing you.
You don't know what Elédùmarè did to them to stop them from stressing you. Some of them, àìsàn ni Elédùmarè gbélé wọn lọ́wọ́. Some of them, ojú oorun ni wọ́n ti yọ sí wọn pé tó o bá ṣe, tó o bá mí lẹ́gbẹ̀ẹ́ lágbájá, ọmọ lágbájá, nǹkan tó máa ṣe ẹ́ ló ń lọ wájú yẹn. We don't know whatever happened to them. We just found out that they just went low on our case. Nítorí irú yẹn ló yẹ kẹ́ ẹ ṣe máa dúpẹ́. Ìjà tí orí ń bá yín jà, ẹ ẹ̀ mọ̀. Some of you, you should go back home today. As you are here thanking Olódùmarè, ìyá tó bí yín, ọlọ́kọ̀ tó wà yín wá sáyé, òrìṣà kan náà ni tó yẹ kẹ́ ẹ máa dúpẹ́ fún. Those of you that still have your mother and your fathers in this side of life, tí wọ́n jẹ́ abiyamọ tòótọ́, tó ń fi tọ̀sán tòru ṣàdúrà fún yín, tó ń gorí òkè nítorí yín, you are supposed to give a special thank you to Elédùmarè for the prayers of your mother, the prayers of your father, the prayers of your grandfather, grandmother. Some of you, the benefits you are still enjoying today is because of the prayers, is because of the good deeds that your fathers and your mothers chose to do. That's why some of you are still alive today. Ẹnu yín, ẹ ti lọ fẹnu kọ́ níbì kan, ẹ ti lọ fẹnu warọ́ fún bì kan, àmọ́ àdúrà abiyamọ ayé, àdúrà ìyá tó da ẹ̀jẹ̀ lé yín lórí, òun ló ṣì ń gbà. Yes, your mother might still be a Christian. Your mother might still be a Muslim. Wọ́n lè má máa ṣèṣẹ̀ṣe, àmọ́ àdúrà abiyamọ, òun ni Yorùbá ṣe máa ń sọ pé òrìṣà bí ìyá ò sí láyé. Àdúrà ìyá yín lọ́tọ̀, òrìṣà kan tó yẹ kẹ́ ẹ máa bọ lọ́tọ̀ nìyẹn. Ẹ fìyà àti bàbá yín sílẹ̀, ẹ wá bọ́ síwájú pásítọ̀ kan, síwájú Daddy G.O kan, ẹ wá máa ṣe "Yes sir, yes daddy, daddy, yes sir, his daddy say, his daddy say," and your mother is at home o. Ọlọ́run ló mọjọ́ tó kúnlẹ̀ ẹsẹ̀ méjèèjì fún ìyá tó bí ẹ. I don't know the last time you ever sat down to say thank you to your mother. I do not care what religion she's associated with. Some of you, wọ́n ti pòkọ ọ̀bànújẹ́ fún yín ní church tẹ́ ń lọ yẹn. Wọ́n ti ní ìyá yín ló ń ṣe yín, especially ẹ̀yin tẹ́ ń lọ church fire fire. Ní ìyá yín láti gbogbo abiyamọ yín bàjẹ́ bàjẹ́. Nítorí tiyín náà lọ ṣe lọ gbàjẹ́ tó gbà. Nítorí tiyín náà lọ ṣe lọ gbàjẹ́ tó gbà. So that kí ìyá má bàa jẹ àwọn ọmọ lọ gbàjẹ́. Nítorí tiyín lọ ṣe lọ gbà á. Wọ́n láago 12 ti lù o. Aago 12 ti lù. A kú oríire o. Happy New Year o. Àbí báwo la ṣe ń kíra wa? A kú ọdún tuntun, a kú àlàjá ọdún o. Ẹ kú oríire, ẹ kú oríire. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà ní orílẹ̀-èdè Nàìjíríà torí time zone wa, a kú oríire o. Wọ́n ti tún yí kàlẹ́ndà òǹkà, wọ́n tún ti yí sí ọdún míì báyìí. Èyí tún ní January 1st ọdún míì. Ẹ̀hẹ́n. Wow, these guys really mean this, their fireworks today. Okay, that's good. Happy New Year. Ó yẹ, ẹ jẹ́ ká máa kọrin. Let me give the fireworks guys the time so that we can hear ourselves.
Ẹni bá ń láròjinlẹ̀ ló lè mọ̀ pé
Hey. Èmi náà ń kọrin ọ̀gá Ọlọ́run mi. Hey.
Ẹni bá ń láròjinlẹ̀
Ló lè mọ pẹ́ dá. Ẹ wá bá mi ṣe léyìí sókè.
Ọ̀gá
Ọlọ́run mi.
Appreciation.
Happy New Year. Happy New Year, my love. Eh? Appreciation. Mo dúpẹ́ oníbú ọrẹ, bàbá gbọ́pẹ́ mi. Ah, ẹ jẹ́ kí n sọ ọ̀já mi dáadáa. Eh? Ẹ bá mi sún sẹ́yìn.
Happy New Year, everybody. Ẹ jẹ́ ká máa dúpẹ́ lọ́wọ́ Elédùmarè o. Continue to like, continue to share to all your friends and enemies. Torí àwọn ọ̀tá gan ló pọ̀ jù náà, àwọn ọ̀rẹ́ tẹ̀ ń kó kiri lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. But continue to share to them. Ẹ jẹ́ ká jìjọ jó, ká jìjọ yọ̀ pé kí ló ń pè náà? Kódà tó fi ń dá ọjọ́, tó fi ń dá oṣù, kàlẹ́ndà, ó tún ti yí báyìí, ó tún ti bọ́ sí ọdún míì. A dúpẹ́ lọ́wọ́ orí, a dúpẹ́ lọ́wọ́ Elédùà, a dúpẹ́ pé wọn ò fi from 1980 kinní kan to 2024, 2024, wọn ò fi sórúkọ wa, pé a tún rí ọjọ́ ìní. 2024 yẹn ń ṣe bí ẹni pé kò ní tán mọ́ ni, ó ń ṣe bí ẹni pé ó fẹ́ di gbogbo èèyàn mẹ́rù lọ ni, àmọ́ orí ò gbà. Happy New Year to everybody. Happy New Year to everybody, home and abroad. For those of you that have not entered into 2025, I can gladly tell you that 2025 smells good already. We can feel it. This year is giving us vibes already. We can feel it. In the next few minutes, I will be teaching us. There is a particular Odu Ifa that teaches us on how to handle challenges. Ṣé rí ọdún yìí, Ifá ò ní sọ fún wa pé it is a year of blessing from beginning to the end. Ṣá máa rí blessing bẹ́ẹ̀ ni láṣẹ Èdùmàrè. Ire tó wà ń bẹ̀, ayọ̀ tó wà ń bẹ̀, ìdùnnú àtàlàáfíà tó wà nínú 2025, òun la máa rí. The blessings, the goodness, the abundance of 2025 is what we experience. But I will also like to tell you that it will come with challenges. Torí méjì méjì báyìí ni Elédùwà dálé ayé. Tó bá fì, òun ló ṣe máa ń sọ fún wa pé àtòrí nílé ayé, tó bá fì sọ́tùn báyìí, á tún fì sósì. Kí ló wá máa ṣẹlẹ̀ níjọ́ tó bá fì sí dàkejì? You are supposed to be prepared for it. In African spirituality, a kì í purọ́ fihàn pé kinní kan ìdùnnú ayọ̀ ní délẹ̀. Irọ́ ló ń pa fún yín. Kò sọdún kankan tó ní ìdùnnú àtayọ̀ délẹ̀. Kò sí ìrìn àjò ẹ̀dá kankan tó ní ìdùnnú àtayọ̀ délẹ̀. Àmọ́ tí àwọn ìdojúkọ yẹn bá dé, tí àwọn ìdánwò yẹn bá dé, kí ni Ifá sọ fún wa pé ká ṣe? Kí lelédùwà sọ pé ká ṣe? Òun ni ẹ̀kọ́ tá a máa kọ́. Àwọn tó yin báńgà ń tariwo wọ́n sì pọ̀. So báwọn náà ṣe ń pariwo tán yin báńgà, ẹ jẹ́ káwa náà máa kọrin, ká máa dúpẹ́. King Sunny Adé ló ń dá wa lára yá ní àárọ̀ yìí. Ó yá, ẹ fi jó sí i. Kí lẹ̀ ń dúpẹ́ fún? Wait first, wait, wait, wait. Pause. I said something earlier. Pause. Don't reduce it, just pause it. I said something earlier. I said for those of you that still have your father and your mothers particularly, ẹ gbé aago kẹ́ ẹ pè wọ́n, kẹ́ ẹ sọ fún ìyá àti bàbá yín ọlọ́kọ̀ tó wà yín wá sáyé pé kó má bínú the way you have treated them. Because if you have been treating your mother and your father the way you have been treating your daddy G.O. and your chief imam ni, ó yẹ káyé yín ti lọ síwájú ju báyìí lọ. Torí àwọn àdúrà kan wà, àwọn abiyamọ ayé nìkan ló lè gbà á. Tí ìyá yín àti bàbá yín bá ń gbà, particularly ìyá yín gangan tó bá ń gbà á, táwọn abiyamọ ayé, àwọn ìyá àbíyè ayé, àwọn ẹlẹ́yẹ ayé, àwọn ìyá mi tó bá ń ṣe àṣẹ sí, òun ló ṣe máa gbà lórí yín. Ẹ máa gbé fóònù sìn, ẹ lọ pe mọ́mì àti dáàdì yín, particularly your mommy, kẹ́ ẹ kí wọn pé wọ́n kú ọdún, wọ́n kú so many years tí wọ́n ti bá yín ṣe nílé ayé. Ìwọ tó ti pè yá ẹ lájẹ̀ẹ́, kò tí ì pa ẹ́ jẹ látijọ́ yìí o, òun rí ṣe o, òun rí ná, òun rí lò, nítorí pé ò wá rí bẹ́ǹsì rà báwọn ẹgbẹ́ ẹ ṣe rí bẹ́ǹsì rà. Pásítọ̀ kan lórí òkè kan ti pòpọ̀ ọ̀bànújẹ́ fún ẹ pé ẹni tó da ẹ̀jẹ̀ lé ẹ lórí òun ló ń ṣe ẹ́. Elédùà á tọrọ ìdáríjì fún gbogbo yín. Àwa tí ó dẹ̀ jẹ́ pé Mummy wa àti daddy wa, wọ́n ti rebi àgbáre, orí wọn àti ẹlẹ́dàá wọn ó sì ń ṣàdúrà fún wa ńbẹ̀. For those of you that your ancestors, your mothers and your fathers has gone to be the ancestors, their spirits are still praying for us. But if you have your mother and your father, let 2025 be different. Hold on to them. Ifa says our mothers are a special kind of òrìṣà. As you are giving ẹbọ to Ogun, to Ṣàngó, to Oya, to Ifa, put ẹbọ aside to give to your mother. Do that differently this year. Give your mother gift several times. Ẹ dẹ̀ sọ fún wọn pé kó fi tinútinú, kó fi wúre fún yín, kó fi ṣàdúrà fún yín. Kẹ́ ẹ gbé tutù fún àwọn ìyá mi pé ìwúre tí ìyá tó da ẹ̀jẹ̀ lé mi lórí yìí tó ń ṣe fún mi yìí, ẹ̀yin abiyamọ ayé, ẹ darapọ̀ mọ́ kẹ́ ẹ bá mi fi àṣẹ sí i. You cannot continue to live like this. This is your mother's birthday. You are posting a happy birthday, mommy, on your iPhone. Your mother does not even have a smartphone. She cannot see what you are posting. Then you now write, "Mommy say thank you to everybody that is." You did not send her any gift that day o. Ó dijọ́ Mother's Day, ó ti lọ design Canva àti poster. Meanwhile, nǹkan tó jẹ́ ẹ̀tọ́ fún àwọn ìyá yẹn, ẹ ṣe fún wọn. I don't know why I'm saying this today. I didn't even intend to talk about this. But I think that a lot of us has neglected that special òrìṣà. Ẹ fi òrìṣà tó wà nílé yín sílẹ̀. Òrìṣà tẹ́ ẹ kọ́kọ́ fojú rí ńgbà tẹ́ délé ayé, ẹ fi yẹn sílẹ̀. Ẹ lọ ń bọ òrìṣà níta. Òrìṣà tẹ́ ẹ ń bọ níta yẹn dáa o. Àmọ́ tó bá ti lẹ́yìn Olódùmarè, àwọn òbí yín ló tún kàn. Kó tó kan orí yín gan. Àwọn òbí yẹn lẹ kọ́kọ́ mọ̀ kẹ́ ẹ tó mọ̀ pé orí wà níbì kan, kẹ́ ẹ tó mọ̀ pé òrìṣà kan wà níta, ó wà nídìí ojúbọ. So please, this year, once we are done with this, pick up the phone and call your mothers. Irrespective of what type of relationship. She abandoned me when I was a child. Àwọn gan ò fẹ́ bẹ́ẹ̀. You think it is the intention of any mother to abandon her own child? Màjèsín ni wọ́n nígbà yẹn, kò tí ì yé wọn ni. Go and make peace with your mother if she's still alive. There are some prayers that is only her that can pray for you. There are some roads that is only her that can open it, and she can open it the easiest. Continue to like and share, and let's have a little bit of singing and dancing, thanking Elédùmarè. 2025 ṣáà dẹ̀ ti dé báyìí. Ó ń bọ̀, ó ń bọ̀, ó ń bọ̀ lọ́nà, ó ti dé. Ó bá wa láyé, ó bá wa láàyè, ó bá wa láyọ̀, ó bá wa nínú ìdùnnú àti àlàáfíà. Continue to like and continue to share before I teach you what Ori has asked me to teach you today. Let's go, Mr. DJ. Mr. DJ, kí ló ṣẹlẹ̀? Let's to 10K. Continue to like, continue to share.
Ẹni bá ń ràròjinlẹ̀
Tó lè mọ pẹ́ dá, èmi náà ń fẹ́ ọ̀gá Ọlọ́run. Ẹni bá ń ràròjinlẹ̀ ló lè mọ pẹ́ dá, èmi náà ń gbé ọ̀gá Ọlọ́run mi.
Appreciation.
Ah, mo dúpẹ́ oníbú ọrẹ, bàbá gbọ́pẹ́ mi. Appreciation. Mo dúpẹ́ oníbú ọrẹ, bàbá gbọ́. Mr. Chris, I see you. Thank you for the gift. And for every other person who is liking, who is sharing. 2025 yìí, ẹ ní fọwọ́ kàn sàlẹ̀ àpò láṣẹ Èdùmàrè. Eh? Ah, you didn't know that I can dance. Hey, kí ló ṣe mí tí mi ò jó? Kí ló ṣe mí tí mi ò jó? Ijó ọpẹ́ mi rèé o.
Elédùà, mo dúpẹ́, orí mo dúpẹ́, adádàá mo dúpẹ́, aṣẹ̀dá mo dúpẹ́, gbogbo abiyamọ ayé mo dúpẹ́ o. Gbogbo àwọn oníbàárà wa ní Ifá College, mo dúpẹ́, ẹ ṣé o, ẹ̀yin lẹ jẹ́ kójú ó tì wá o. Nítorí pé ẹ wà ńbẹ̀ làwa náà ṣe wà ńbí, a dúpẹ́ o. Gbogbo ẹ̀yin supporters Priestess Ewa, I'm grateful, I thank you. It's because you are there that I am here. Tí n bá ṣí live, tí n bá rẹ́ni bá mi wò ó, báwo mo ṣe fẹ́ ṣe? Mi ò lè máa dá ṣe. Tá a bá ṣí Ifá College, tẹ́yin ò bá sí ńbẹ̀, báwo la ṣe fẹ́ ṣe? A lè máa dára wa kọ́. Mo dúpẹ́. Ah, you said I thought you were Ìṣẹ̀ṣe SU. Ṣé SU tún wà nù ìṣẹ̀ṣe? Ó dáa, kì í ṣe ìṣẹ̀ṣe SU o. Ìṣẹ̀ṣe ìjìnlẹ̀ ni wá o. Eh? Happy New Year to everybody. And to those that are still coming, 6 hours, 5 hours behind us. 2025 is a great year already. Inú wa ń dùn, ayọ̀ la fi wọ̀ ọ́, ayọ̀ lẹ́yìn náà á fi wọ̀ ọ́ láṣẹ Èdùmàrè. Hey, Olúwo mi, I see you. Ẹ ṣé, ẹ kú àdúrótì lọ́dún tó ń lọ o. Mo dẹ̀ mọ̀ pé lọ́dún yìí, àtúnṣe jù bẹ́ẹ̀ lọ láṣẹ Èdùmàrè. To all my mothers and fathers out there, gbogbo àbíyè, gbogbo olúwo, gbogbo ọmọ ẹgbẹ́ ògbóni nílé lóko lẹ́yìn odi. Mo rí yín o, ẹ ṣé o, mo dúpẹ́. Ajíbọ́lá máa gbè wá o láṣẹ Èdùmàrè. Mr. DJ dá o. Ẹ́ lùlù mi, ẹ́ lùlù fún mi kí n jó fọlọ́. Ẹ́ fọlọ́, lùlù fún mi, lùlù fún mi kí n jó fọlọ́. Ẹ́ lùlù fún mi, lùlù fún mi kí n jó fún bàbá. Kí n jó fún bàbá. Lùlù fún mi, lùlù fún mi kí n jó fún bàbá. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Happy New Year. Let's go into our teaching. Ẹ̀yin tẹ́ ẹ sì fẹ́ lọ club lálẹ́ yìí, ẹ má worry, ẹ máa lọ láìpẹ́. À ní pẹ́ dé ibi à ń lọ là ń dé yìí. Ibi tá à ń lọ gangan la dé yìí. Happy New Year. Happy New Year. Continue to like and share. Ibi tá à ń lọ gangan la dé yìí o. Ìjọ sọ fún ọmọ nǹkan kó gbómi fún mi. Water. Continue to like and share. We have gotten to the most important part. 2025 is real life. And this year, I'm grateful to Eledumare that you are starting it in truth. You are not somewhere raising your hand shouting, "It's the year of greatness, it's the year of" gbogbo yẹn la ṣì máa wúre. A máa ṣèwúre, ìwúre ajé fún yín, a máa wúre àlàáfíà fún yín. We are still going to give prayers and ìwúre that will say àṣẹ. Àmọ́ méjì méjì báyìí lelédùwà dá ilé ayé. So ẹ jẹ́ káwa náà mọ̀ pé ibì kan ṣì máa dé ní àárín kan, ní agbede méjì kan tí ìdánwò máa wà, tí kí ló ń pè é? Tí ìdánwò máa wà. Ẹ fún mi ní fóònù yẹn. And when those challenges come, how are you expected to face it? How did Ifá say we should handle the challenges? Kò ń ṣe gbogbo ìgbà tí ìdánwò náà bá wà ló ti di, ah, these the village people, because that's what they taught you, that every time there is challenges, èṣù ní gbogbo ẹrù tẹ́ dì sórí èṣù, Ó ń dúró de gbogbo yín ní ibi tẹ́ ẹ dì sí. Èṣù kọ́ ló ń ṣe yín. Méjì méjì báyìí lelédùà dálé ayé. In twos, that is how Elédùmarè created this earth. So you see this 2025 we are going into, as we will be experiencing the blessings, the greatness, the good things in 2025, àwọn àdánwò náà máa wà. Àdántán ni ká má rí láṣẹ Èdùmàrè. Àdánwò máa wà ní 2025 yìí. Tádánwò yẹn bá dé, báwo lo ṣe fẹ́ ṣe é? Ìyẹn gangan là ń béèrè. Bá mi pè kán náà àwọn ọmọ yẹn wá. Tí àdánwò bá dé, báwo gangan la ṣe fẹ́ ṣe é? How do we handle those challenges when they come? So that we are not part of those that will be shouting, "Eh, is the devil, is the devil, is the village people." Bó tiẹ̀ jẹ́ devil gan ló ń dán yín wò. Bó jẹ́ àwọn village people yín náà ló ń dán yín wò. How does Olódùmarè expect us to handle such situation? Ibi a lọ òun la dé yìí o. Continue to like, continue to share so that we can get more people. Bẹ́ẹ̀ dé. Ṣé bẹ́ẹ̀ ló wà ní? Okay. Mo tọrọ gáfárà, mo fẹ́ mu omi ní o. Ẹ jọ̀ọ́. Thank you very much for your love. Me, I want to particularly say, ogbó atọ́ yín o bàbá mi, ogbó atọ́ àsúre ìwòrìwòfún. Tó bá dẹ̀ jẹ́ pólógbò ni yín, mo kí yín ogbó ẹdán o, ẹ ṣé o, mo dúpẹ́, mo dúpẹ́, ẹ ṣé gan ni bàbá mi, tẹ́ ẹ tiẹ̀ mú àyè àsìkò láti join wa lórí live yìí, mo dúpẹ́. I was going to say thank you earlier. A ti dúpẹ́ lọ́wọ́ Elédùmarè, a ti dúpẹ́ lọ́wọ́ orí, a ti dúpẹ́ lọ́wọ́ Adẹ́dàá, a ti dúpẹ́ lọ́wọ́ Aṣẹ̀dá, a ti dúpẹ́ lọ́wọ́ àwọn òrìṣà wa, a ti dúpẹ́ lọ́wọ́ àwọn ìyá ìyá wa, a ti dúpẹ́ lọ́wọ́ àwọn olúwo wa, àwọn ìyá àbíyè wa lórígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé, a ti dúpẹ́ lọ́wọ́ wọn. Mo dẹ̀ ti sọ pé gbogbo ẹni tí Elédùwà lò fún yín ní ọdún tó kọjá, ọdún 2024, ẹ wáyè kẹ́ ẹ lọ dúpẹ́ lọ́wọ́ wọn. Gbogbo nǹkan tẹ́ ẹ béèrè lọ́wọ́ Elédùwà, Ọlọ́run Elédùmarè kan ló sọ̀kalẹ̀ láti orí ìtẹ́ ẹ̀ tó wá dá yín lò, èèyàn kan ló lò fún yín o. Ẹ lọ dúpẹ́ lọ́wọ́ àwọn ẹni yẹn náà, kẹ́ ẹ sọ pé ẹ moore o, kẹ́ ẹ má di olè, kẹ́ ẹ má di ọlọ́ṣà, torí wọ́n ní ẹni tá a ṣoore fún tí ò dúpẹ́, bí ọlọ́ṣà kónilẹ́rù lọ ni. A sì ń bọ̀ lórí ìyẹn o, torí ẹlòmíì ìwà ọlọ́ṣà yẹn ló wù títí tí 2024 fi parí. Ó dẹ̀ ń rí èrè ọlọ́ṣà. Wọ́n ń béèrè lọ́wọ́ orí pé kí lòun ṣe láti deserve it? What did I do to deserve it? This is not supposed to be happening to me. Òyìnbó ló wá máa dálẹ̀ bí ọ̀pẹ rẹ̀. Òyìnbó ti pọ̀ jù. Ọlọ́ṣà ni ẹ́. Wọ́n ti ṣoore fún ẹ, o ò dúpẹ́. So ẹ wáyè, ẹ lọ dúpẹ́ lọ́wọ́. Shine your light. Don't let nobody tell you you can't shine your light. Ẹ lọ dúpẹ́ lọ́wọ́ àwọn tí Elédùwà rán sí yín ní ọdún 2024 tó ṣoore fún yín. Find time and go say thank you to the people that answered your call in 2024, the houses that gave you shelter, the people that showed you love, to your friends that was always checking on you, even if they didn't have anything to give to you. This society tells us that nobody owes us anything. If that is anything to go by, people that have been good to you, they don't owe you anything. At least that's what you people say. Wọ́n dẹ̀ ṣe. For your friends that was loyal and faithful, go and say thank you to them for faithfulness and loyalty. Ìyẹn nìkan, ìyẹn nìkan. If you can find loyalty and friendship and faithfulness in this generation, ẹni tó bá fún yín, ẹ lọ dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Go and say thank you to them. So this is me also saying thank you to everybody that has supported, that has contributed to Ifa College, Ewa Herbs, Sisi Alagbo brand, our fertility center, our traditional and medicine center, for everybody who has referred our brand in one way or the other, for everybody who has shared our posts, who has liked, for those that has given us gifts, nítorí pé ẹ wà ńbẹ̀ làwa ṣe wà ńbí o. Tí ò bá sírú yín, níbo la bá wà? Tí n bá wá sórí live báyìí sìn, kí Ọlọ́run má jẹ́ kẹ́nì kankan má wá, ṣára mi ni mo fẹ́ máa bá sọ̀rọ̀ ni. Èmi náà dúpẹ́ lọ́wọ́ yín.
Thank you for making 2024 a success for us. The reason that we can continue to do this, that we go left and right to research about the truth and find every possible means to come and share it with you, is because you are here to listen. For everybody that you have referred and has also referred somebody, Elédùmarè á bá mi dúpẹ́ lọ́wọ́ yín. Àwọn alálẹ̀ ilẹ̀ yìí, wọ́n á bá mi dúpẹ́ lọ́wọ́ yín. Iṣẹ́ tó wà lọ́wọ́ yín, ibi tó kù díẹ̀ káàtó, mo ṣèwúre fún yín lénìí pé Elédùà á ṣèṣẹ́ yín láṣepé. Iṣẹ́ àbọ̀ kọ́ o, torí wọ́n ní lódindi lódindi báyìí ni atare ń di tiẹ̀. Atare kan ò kí ń di tiẹ̀ láàbọ̀. Oore odindi báyìí òun ló máa gbé wá fún yín láṣẹ Èdùmàrè. For every one of you that is commenting, for every one of you engaging, you are the reason that the algorithm can push out our posts. Ààrẹ bọ ẹ̀ ṣe, ààrẹ tútù ẹ̀ ṣe o. Àmọ́ èèyàn láṣọ ìbora tiwa. Gbogbo àwọn tí Elédùà dẹ̀ ti fi bò wá lára láṣẹ Èdùmàrè, àṣírí yín ò ní tú. Ibi tẹ́ ẹ ti ń mu kò ní tán níbẹ̀ láṣẹ Èdùmàrè. Àwọn tó wá ń dúró nídúró pé níbo lẹ máa gbé gbà, ó máa ṣojú wọn ni o. Èyí tó bá dẹ̀ ní kò ní ṣojú ẹ̀ báyìí, wọ́n máa gbójú ayé lọ́wọ́ ẹ̀, wọ́n máa gbójú inú lọ́wọ́ ẹ̀, wọ́n máa gbójú ìta lọ́wọ́ ẹ̀. Àmọ́ wọ́n máa fetí ẹ̀ lẹ̀ láti máa fi gbọ́ gbogbo oore tẹ́ ń gbélé ayé ṣe láṣẹ Èdùmàrè. Ẹ ṣé o, mo mọ̀ lóore o. I do not take it for granted for those of you, particularly those in the diaspora. Mo dúpẹ́, I'm grateful to all our clients in the United Kingdom, to those in the United States, to those in the UAE, particularly in India. We just opened a new branch of Ewa Herbs in India, all the way in India. Wọ́n tún ń gbé ìṣẹ̀ṣe lọ síbẹ̀. Wọ́n ń béèrè gbogbo àwọn nǹkan baba ńlá wa níbẹ̀. Wọ́n ń ra ewé wa, wọ́n ń ra egbò wa, gbogbo ọṣẹ tá à ń gún, gbogbo lẹ̀kẹ̀ tá à ń ṣe, òun ló ń gbàrà níbẹ̀. Àwọn kan ló ro ẹjọ́ wa débẹ̀ láṣẹ Èdùmàrè. Ibi tí ayé máa rojọ́ yín dé tẹ́ ẹ fi máa ṣoríire, ibẹ̀ ló ti máa máa gbórúkọ yín láṣẹ Èdùmàrè. I'm grateful to God for every one of you. I'm grateful for my Ori for you. And I pray for you today that 2025, you will remember that you are a part of this brand and blessings came to you, greatness came to you, goodness came to you. Láṣẹ Èdùmàrè, àṣẹ o, mo dúpẹ́ o, ẹ ṣé o, mo mọ̀ ọ́ lóore o, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Please continue to like and share. We are about to start the teaching. That's the most important part. You know, I told you, I said the difference between where you are now and where you want to go to is knowledge. And Ifa is knowledge. There is more to Ifa than aṣètùtù aṣẹbọ. Ètùtù àtẹbọ ó wà láyé tiẹ̀. Ètùtù àtẹbọ wà láyé tiẹ̀. Ètùtù àtẹbọ is very important. Ah, my Sisi Alagbo marketer. Wow, this is one of our, so Sisi Alagbo is also one of my brands. And I can see one of my marketers has been here sharing and liking on a steady. I don't know who that marketer is, but mo ṣe ìwúre fún ẹ. As you are promoting this brand, Elédùà will promote your name in places of honor. Ẹ̀yọ́nú ò ní jìnnà sí ẹ ní ọdún tuntun tá a bẹ̀rẹ̀ yìí o, tilétilé tọmọtọmọ láṣẹ Èdùmàrè. And to every one of you that I cannot mention your name, ẹ ṣé gan ni. Thank you for liking, thank you for sharing, thank you for promoting. Thank you, thank you, thank you, thank you, thank you. Àwọn alálẹ̀ ilẹ̀ wọ́n á bá mi dúpẹ́ fún yín. So are we ready to get into the knowledge of Ifa? There is a knowledge that we need to share today. Please continue to like and share. Let's get this video to 15K while we learn from Odù Ifá Ọ̀sẹ́ Ogbè. Odù Ifá Ọ̀sẹ́logbè, òun ni Odù Ifá tí Elédùmarè ti bá wa sọ̀rọ̀ nípa bí a ṣe máa máa ṣe tá a bá ní ìdánwò, tá a bá ní ìdojúkọ. When we face trials and challenges this year now, challenges will still come, and it doesn't mean that your ẹbọ was not received. It doesn't mean that your babalawo is fake. It doesn't mean that your Iyanifa is scamming you. It only means that bí Elédùmarè ṣe dálé ayé nìyẹn. I've taught this before, But for the benefit of those that have not joined any of my live streamings, let me explain this. One of the first things that they will teach us in Ifa is your palm. Ifa will teach you a lot of things with your palm. Look at this, your palm. You see how this place is? Oh yeah, yẹ́yìn padà. You see how this place is? Look at kedere báyìí ló yàtọ̀ síra wọn. The difference is clear. Seven Up gan clear tó eléyìí. The difference is clear ni. Ẹ wo bó ṣe rí. And that is the way Elédùmarè created everything on this earth. I was telling somebody, the moment you ask Elédùmarè pé ẹ fún mi ní ìyàwó tèmi, ẹ fún mi ní ọkọ tèmi, ẹ fún mi lólólùfẹ́ tèmi, the moment you ask Elédùmarè to give you love, you have automatically asked for misunderstanding. Èdè àìyedè àti ìfẹ́ bó ṣe jìjọ ń lọ nìí. So when they tell you in church pé, "Oh, God is love, any other thing outside of love, a Satan kan ló gbé wá, èṣù kan ló gbé wá," they are scamming you, they are lying to you. Anybody that does not tell you that méjì méjì báyìí ni Elédùmarè dálé ayé, Elédùmarè ló dá gbogbo ẹ̀. Elédùmarè created everything to put a balance in this life. It is not because you have done something wrong. Make báyìí ni, they go together hand in hand like this. That is the way it is. So because 2025 too is the year tí Elédùmarè dá pé kí gbogbo wa lè fojú rí, it will come with blessings, it will come with challenges. So as you are preparing yourself to receive the blessings of 2025, how do you handle the challenges that come with it? Ifá is teaching us in Odù Ifá Ọ̀sẹ́ Lógbè, Ọ̀sẹ́ Ogbè, Ọ̀sẹ́ on the left, Ogbè on the right. That is the Odù Ifá that we are going to be speaking of today. Odù Ifá Ọ̀sẹ́ Ogbè. Òun la máa máa gbé yẹ̀wò, la máa máa gbé yẹ̀wò gẹ́gẹ́ bí Odù Ifá fún ọdún yìí. Hold on to this thing I'm going to tell you. There is going to be a replay on YouTube. Go to YouTube and search for Priestess Ewa TV. We're going to have a replay of this. Throughout 2025, remember this. If you don't remember that we danced and we sang, please remember this Odù Ifá Ọ̀sẹ́ Ogbè. Let's get this streaming to 15K. Then we will start teaching. I need more and more people on this live before I start teaching. This is the most important thing you hear today. Gbogbo ẹ̀yin tẹ́ ti lọ church, tẹ́ ti dé, ẹ wá nǹkan fìdílé, kẹ́ wá gbóòótọ́ ọ̀rọ̀. Ẹ ti lọ hallelujah in church, ẹ ti dé, ẹ wá jókòó, ẹ káàbọ̀. Ṣé dáadáa ni ṣọ́kọ yín ò jẹpo o? Ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó. Ẹ jẹ́ ká bá ara wa sọ òótọ́ ọ̀rọ̀ tí Ifá sọ. Share it, share it, share the video and like. Share and like before we get into the teaching. The Odù Ifá we'll be teaching today is Odù Ifá Ọ̀sẹ́ Ogbè. Odù Ifá Ọ̀sẹ́ Ogbè. And that is the Odù Ifá that teaches us how to handle life's challenges. Ifá will not tell you that life challenges will not come, but Ifá will teach you how to handle it. Can I watch this on YouTube? Yes, there will be a replay on YouTube. Those of you on Instagram, it will be saved on Instagram. Yes. You can watch a replay on YouTube. We are streaming live on TikTok right now. Ifa College on TikTok. We are streaming live on ewaherbs_org on Instagram. And there will be a replay on YouTube, Priestess Ewa TV. Now, for those of you that are just joining Ifa College for the first time, you are wondering, ṣé pé school ti wà fún Ifá? So you mean there is a whole college for Ifá? Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká dúpẹ́, ká máa yọ̀. This is a win for every ọmọ Oòduà, every Yoruba descendant home and abroad. In fact, this is a win for every person of color. Whether you are Ghanaian, whether you are Yoruba, whether you are Igbo, whether you are from Kenya or South Africa, Ifa is a win for every one of us. Because like I always say, Ifa is not only for Yoruba people. Ifa was given to the whole world through the Yoruba people. Àwa ni Elédùwà gbélé lọ́wọ́, àmọ́ gbogbo ọmọ aráyé ló máa jàǹfààní Ifá.
Ṣebí inú Ifá ló ti rí kọ̀ǹpútà. It is because of Ifá that you can watch me like this today. Ifá ni inú Ifá ló ti mú jáde. Is it only Yoruba people that are benefiting from technology, from binary, from medicine, from pharmacology, from physics? Ifá nìkan kọ́, it's not only Yoruba people, it's everybody. We are all benefiting from it. So Ifá is for everybody. What is your YouTube channel, please? Priestess Ewa TV. Priestess Ewa. Priestess. Just type Priestess. Ewa is EWA. Then T and V. Letter T and letter V. Priestess Ewa TV on YouTube. There's going to be a replay of this. So those of you that are just finding out about Ifa College, Ifa College is an online university for Ifa and Yoruba studies. Currently, we have four courses: Ifa Studies, Yoruba Studies, Orisha Herbalism and Traditional Medicine, then Oshun Fertility and Midwifery. In Ifa Studies, we learn about Ifa in the different aspects that Ifa goes. You know, there's nobody that can teach you everything about Ifa in a single course. No. Excuse me, but we are attempting to teach from the ground zero. In fact, we have Ifa studies for kids. From age 5, your children can learn Ifa. If you scroll down this page where you are watching, you'll see me teaching my own children the Odu Ifa. They know how to read the Odu Ifa. They know how to interpret it. They know the stories of our ancestors, the truth, not the one that some people came to tell us that kí lórúkọ máa tó sọ, Mungo Park discovered River Niger. Bí ẹni pé àwọn tó jókòó sí River Niger ńgbà yẹn, ojú wọn fọ́, wọn ò rí bí River Niger ṣe tóbi tó. Somebody flew from another continent to come and discover it. Abẹ́ rock ní River Niger wà. Not all those rubbish that they told us. The truth about our ancestors. Your children will learn it in Ifa studies for kids. Yoruba language too, you will learn it. Ojúde ọba, ẹ máa wé gèlè gogoro. I'm a proud Yoruba girl. Ọmọ Ìjẹ̀bú ni mí mẹ́ẹ̀n. Ọmọ Ìsàlẹ̀ Èkó ni mí, yet you cannot read and write in Yoruba. Ojú gbà mí tì fún gbogbo yín báyìí. Come to Ifa College and learn Yoruba. We'll teach you from the scratch. Mo sọ fún yín, mo ní tẹ́ ẹ bá darapọ̀ mọ́ Ifa College, if you join Ifa College and put in for Yoruba studies, in 6 months, if you cannot speak, read and write in Yoruba, màá dáwó yín padà fún yín. In full ni, full refund ni. Tẹ́ ẹ bá lọ sí class, tẹ́ ẹ darapọ̀ mọ́, tẹ́ ẹ ṣe gbogbo assignment tó ń fún yín, tẹ́ ẹ wo gbogbo fídíò and you still cannot read, write and speak Yoruba, I will refund your money in full. Owó ló kéré jù ní nǹkan tẹ́lẹ̀dùmarè lè ṣe. But join Ifa College. When you wanted to read the Bible, they told you to go and learn English. Ìgbà tẹ́ ẹ máa kọ́ Quran, wọ́n ní kẹ́ ẹ lọ kọ́ èdè Lárúbáwá. Tẹ́ ẹ bá fẹ́ ka odù Ifá dáadáa kó yé yín. Yes, I know Odù Ifá has been translated to English. Àmọ́ tẹ́ ẹ bá fẹ́ kà á kó yé yín, ẹ̀ ń láti kọ́ èdè Yorùbá gangan. Ṣó yé yín? Ẹ̀ ń láti kọ́ èdè Yorùbá gangan. So you join and learn about that. Orisha herbalism and traditional medicine is for those that are interested in traditional medicine, traditional pharmacology, Yoruba pharmacology. You want to learn the powers that the Orishas were given to heal, the healing power of the herbs, healing power of the water, healing power of every element that we have. Ọ̀rọ̀ tá à ń bá ewé àtegbò sọ tó fi ń jẹ́, the language that you speak to the herbs that makes them become healing, you will learn it there. Then those of you that love fertility, you love maternity, you love everything that has to do with fertility, register for Oshun Fertility and Midwifery course and come and learn the magic and the miracle that Eledumare gave to Oshun. Ṣé a ti dé 15K? Ẹ ṣé, mo dúpẹ́, a ti dé 15K. Now let's get to the teaching of today. Ẹ wá nǹkan fìdílé. Ṣé ojú yín ti dá? Gbogbo ẹ̀yin tẹ́ ẹ lọ ṣèṣọ́ òru, ṣojú yín ti dá? Ẹ súnmọ́ bí. Odù Ifá ọ̀sẹ̀ Ogbè ni a fẹ́ gbé yẹ̀wò lénìí. Odù Ifá ọ̀sẹ̀ Ogbè ní àṣẹ̀ṣẹ̀ so ègbésìn, Òun ni ó fara jọ èso kùjẹ̀bú. Nínú odù Ifá yẹn, a dífá fún Ọ̀rúnmìlà nígbà tí wọ́n sọ pé ikú ń wá láyé, ikú ń wá ní ọ̀run. Ọ̀rúnmìlà la dífá fún nínú odù Ifá yẹn. That Odù Ifá was divine for Ọ̀rúnmìlà when death was looking for him both in heaven and on earth. Ikú ń fi gbogbo ọ̀nà ó fi ń wá Ọ̀rúnmìlà ni. Now, back in the day, or as Ifá described it to us that it happens, ikú ò sí níbi tá a wà yìí o. Ikú ò ní súnmọ́ wa, a ní bá wọn kúkú òjijì, a ní bá wọn kúkú ìjàmbá mọ́tò. A máa pẹ́ láyé, a máa gbó, a máa ferìgì jobì. Bó dẹ̀ ṣe wù ká pẹ́ láyé ọ̀hún náà tó, ojú wa ò ní ríbi láṣẹ Èdùmàrè. Àmọ́ nínú odù Ifá yẹn, wọ́n ní ikú ń wá Ọ̀rúnmìlà lọ́sàn-án, ó ń wá lóru, ó ń wá láyé, ó ń wá lọ́run ni. Ẹ̀dá kan wà tó ń jẹ́ Aní. Aní ni ẹ̀dá tí ikú máa ń rán wá sílé ayé kó tó ṣekú pààyàn, kó tó di pé ikú máa wá pààyàn. Á kọ́kọ́ rán Aní pé lọ wo ibi tẹ́ni yẹn ń jókòó sí, lọ wo ibi tó ti ń sùn, lọ wo bó ṣe ń jáde, lọ wo bó ṣe ń wọlé. There is this particular being called Ani in that Odù Ifá Ọ̀sẹ̀ Ogbè. Now, I said that Odù Ifá was divine. It's telling us the story of Ọ̀rúnmìlà Barami. He was telling us the story of Ọ̀rúnmìlà. In that story, death was looking for Ọ̀rúnmìlà from heaven and from earth, from Ọ̀run and Ayé, every corner, death was looking for Ọ̀rúnmìlà. There is this being that is called Ani. Ani is the being that Iku will send. Death is Iku. Iku will send Ani into the world to go to that particular person. If Iku has made up his mind to take your enemy tomorrow, he will send Ani to go and check where does the person live, where does the person go, how does he go to work, where are his friends, what are his plans, so that Iku will know where he will go and wait for the person. Ikú wá rán Aní, ó rán sí ilé ayé pé kó lọ wo ibi tí Ọ̀rúnmìlà ń jẹ̀ sí, kó lọ wo ibi tó ń rìn sí, kó lọ wo ibi tí àwọn ọ̀rẹ́ ẹ̀ wà, ibi tó ti ń ṣiṣẹ́, ibi tó ń lọ, kíkú lè mọ ibi tó ti máa dúró de Ọ̀rúnmìlà. Ni Ọ̀rúnmìlà bá bẹ̀rẹ̀ sí lálàákàlà, ló ń ríran kíran, ó ń ríran burúkú, bó ṣe ń ríkú lójú àlá ló ń rí jàǹbá lójú àlá. Elédùwà ò ní jẹ́ ká bá wọn lálàákàlà. Elédùwà ò ní jẹ́ kó ríran kíran sí wa ò láṣẹ Èdùmàrè. Ni Ọ̀rúnmìlà bá tọ àwọn babaláwo ẹ̀ lọ. Ìgbà tó dọ́dọ̀ àwọn babaláwo ẹ̀, a ti mọ nǹkan táwọn babaláwo ń ṣe, lọ́ bá dífá fún Ọ̀rúnmìlà. Lọ́ ní à, ikú là ń wò níwájú ẹ báyìí, tó ń sáré, tó ń lé ẹ lọ́tùn-ún, tó ń lé ẹ lósì, wọn ò ní ríkú níwájú wa láṣẹ Èdùmàrè. Tọmọtọmọ, tọkọtọkọ, ẹni tí ikú bá máa pa báyìí tó máa kàn yín, kò ní pa wọ́n láìtọ́jọ́ láṣẹ Èdùmàrè. Ọ̀rúnmìlà ní kí lòun máa ṣe? Wọ́n dá ẹbọ fún un, wọ́n dá ètùtù fún un. Ọ̀rúnmìlà gbọ́ rírú ẹbọ, ó rú. Ó ṣètùtù tán ní kó ṣe. Ẹbọ ẹ̀ fín, ẹbọ ẹ̀ gbà, ẹbọ ẹ̀ dòde ọ̀run. Wọ́n tún wá kìlọ̀ kan fún un. Wọ́n sọ fún un, wọ́n ní má banújẹ́ o. Ikú tó o gbọ́ yìí kò ń ṣe pé kó o lọ banújẹ́ o. O ti rúbọ, o ti ṣètùtù, má ṣeyèméjì, má banújẹ́. Kó o lọlé, kó o lọ máa jata, kó o lọ máa jẹku, kó o lọ máa jẹran, kó o lọ máa ṣe bó ṣe wùn ẹ́, kó o máa ṣara ẹ lóge, kó o máa báwọn obìnrin ẹ tage. Òun nifá sọ fún Ọ̀rúnmìlà táwọn babaláwo ẹ̀ dẹ̀ sọ fún un. Now, when Ani came, Iku sent Ani to come and check on Ọ̀rúnmìlà, to find out what Ọ̀rúnmìlà is doing so that Iku can come and kill Ọ̀rúnmìlà. Continue to like, continue to share, continue to tap, and let's get to 20K. We are almost there. Ani started watching for Ọ̀rúnmìlà's steps, left, right, and center, to know where he can Go back and tell Iku that, ah, this is the place where Orunmila is going to. Go and wait for him there and take his life. May our lives not be cut short. May the lives of our children, our spouses, and our loved ones not be cut short. Láṣẹ Èdùmàrè. Then Orunmila started to have these terrible dreams, nasty visions. He was dreaming about death. He was seeing horrible things. He was seeing people throwing arrows at him, people casting spells at him. I know a lot of you have those terrible dreams, but don't be afraid. Ẹ má fòyà, ẹ má bẹ̀rù. The same thing Orunmila did is what you should do. Go to your babalawo, go to your Iyanifa, let them check. Orunmila went to his babalawos. His babalawo divined for him and they said, "Ah, we can see death in front of you, running after you left, right, and center." Orunmila said, "So what will he do?" His babalawo told him to do ètùtù, to do ẹbọ. Orunmila was not disobedient. Ó gbọ́ rírú ẹbọ, ó rú. He did all the ètùtù. His ètùtù was accepted. His ẹbọ became a pleasing sacrifice to Elédùmarè and it was accepted. But his babalawo told him something, which is the part we are going to. After you have done your ètùtù and ẹbọ, what is your own part? Remember that I told you on Sunday, some of you, the only thing you want to know about Ifa is, I want to do ètùtù, I want to do ẹbọ. You just want to throw your money at everything. It's more than that. There is a responsibility that lies on you, which is how you are going to overcome every challenge this year. Any challenge you face this year, the same instruction that was given to Orunmila in Osaogbe, that is the same instruction that Elédùmarè wants us to learn. And what was the instruction? His Babalawo said he should not be afraid. Don't allow anxiety. Don't allow worry. Don't allow kí ló ń pe ìrẹ̀wẹ̀sì ọkàn ní èdè Gẹ̀ẹ́sì? Ẹ jọ̀ọ́, kí ló ń pè ìrẹ̀wẹ̀sì ọkàn lédè Gẹ̀ẹ́sì? Don't allow, don't kí ọkàn ẹ ṣáà má ṣe rẹ̀wẹ̀sì ṣá, èdè elédè là ń sọ. Don't allow your heart to be shaken. Put your faith and your trust in Olódùmarè. Trust in the fact that you have done your ẹbọ. Don't allow doubt. Bẹ́ẹ̀ ni, ẹ ṣé, ẹ kú làákàyè. Don't allow doubt. Continue to hold on, understanding that you have done your ètùtù, you have done your ẹbọ. That was what they told Ọ̀rúnmìlà. Now ask me what happened. So Annie, you remember Annie is still watching so that he can go and give what is it called? To go and give report to Ikú. Gbogbo àwọn tó dúró nídúró Aní nígbésí ayé yín, tí wọ́n ń ṣọ́ yín lọ́wọ́, tó ń ṣọ́ yín lẹ́sẹ̀, tó fẹ́ lọ fàbọ̀ fáwọn olórí kórí bíi tiwọn, tó rán wọn níṣẹ́ pé kán máa wá ṣọ́ yín. Láṣẹ Èdùmàrè, wọ́n máa gbójú lọ́wọ́ wọn, wọ́n máa gbetí lọ́wọ́ wọn, wọ́n máa gbapá àtẹsẹ̀ lọ́wọ́ wọn. Ibi tí Elédùà máa fi wọ́n sí, wọ́n máa tọrọ ikú báyìí, wọn ò ní rí ni láṣẹ Èdùmàrè. Wọ́n wá máa ṣe ẹ̀sín ìta gbangba. Gbogbo ẹni tó ń ṣọ́ yín lọ́wọ́, tó ń ṣọ́ yín lẹ́sẹ̀, tó fẹ́ lọ fàbọ̀ fún àwọn tí wọ́n ń sọ pé ẹ lọ bá wa ṣọ́ wọn, ẹ lọ bá wa ṣe kinní kan. Báwo ló ṣe máa ń sọ? They said to all the stupid people that hate you, they don't love each other. The only thing they have in common is that they hate you. Then they are watching you so that they can go and give feedback to all the other stupid people like them. Láṣẹ Èdùmàrè, wọ́n máa kan àgbákò lọ́lọ́ ni. Wọ́n máa ṣe ẹ̀sín ayé, wọ́n máa ṣe ẹ̀sín ọ̀run. Ògún lákàáyé ọ̀ṣun ìmọ̀lẹ̀, òlómi nílé fẹ̀jẹ̀wẹ̀, òláṣọ nílé fi mọ̀kímọ̀ bora, á fi ẹ̀jẹ̀ wọn wẹ̀ báyìí. Ẹ̀jẹ̀ wọn báyìí, òun lẹ̀yin fi máa débi gíga láṣẹ Èdùmàrè. Yes, we will continue in Yoruba. Let's also encourage people that are not Yoruba that have decided to become one of us, that have decided to associate with Ifa. Gbogbo wa náà la jìjọ ní platform yìí. So, Aní ṣì wà ńbẹ̀ tó ń ṣọ́ Ọ̀rúnmìlà. Laní bá jókòó sórí fèrèsé, ló bá fọwọ́ lẹ́rọ̀ báyìí pé ẹ̀ẹ́ òun máa wo ibi tọ́rúnmìlà máa gbé gbà. Ẹ rántí pé àwọn babaláwo Ọ̀rúnmìlà sọ fún un pé kó máa yọ̀, kó máa jẹ, kó máa mu, kó máa ṣara ẹ̀ lóge, kó máa báwọn obìnrin ẹ̀ tage. Ọ̀rúnmìlà bá ń jẹku, tó bá ti jí láàárọ̀, Á múra dáadáa, á wọṣọ ìgbàlódé, á ṣara ẹ̀ lóge, á jẹku, á jẹran, á jata, á jẹyọ̀, á tún jáde, á lọ kí ọ̀rẹ́. Ibi tán bá ti ń ṣàjọyọ̀, á tẹ̀lé wọn síbẹ̀. Kò tiẹ̀ rí rò rárá. Ló bá dijọ́ kan, Ọ̀rúnmìlà bá ń bá obìnrin ẹ̀, ló bá ń tage, ló ń fọwọ́ gbejó lẹ́kẹ̀ẹ́, ló ń fọwọ́ gbejó, ló ń dì mọ́bìnrin ẹ̀. Ní gbogbo èèyàn bá bú sẹ́rìn-ín, Aní náà bá bú sẹ́rìn-ín. Ibi tó ti ń rẹ́rìn-ín, àfi kìtì ló bá ṣubú látorí fèrèsé, ló bá dilẹ̀ ńlẹ̀. Bó ṣe ṣubú sílẹ̀ ńlẹ̀ báyìí, nínú ọ̀sà ogbè wọn ló di eku. Lọ̀rúnmìlà bá mú pónpó, ló bá là á mọ́ eku yẹn, leku yẹn bá kú, lọ́ bá bò ó mọ́lẹ̀. Ló bá di pé Aní ò lè padà lọ sọ́dọ̀ eku láti lọ jíṣẹ́ tán rán. Ló di pé Ọ̀rúnmìlà ń dàgbà sí, ló darúgbó, ló gbó, ló gbó, ló ṣe gbogbo nǹkan télédùà rán wá láti ṣe. Òun ò bá wọn kúkú àìtọ́jọ́ mọ́ nítorí pé kí ni? Ṣé ẹ rí ibi tí àdúrà ẹ̀ gbà tó fi gbà? Ṣé ẹ rí ibi tí ẹbọ tó rú, ṣé ẹ rí ibi tó ti gbà? Ká ní kò ń ṣe pé ó ń dunnú, ó ń yọ̀, ó ń bóbìnrin ẹ̀ tage, tó ń dá gbogbo èèyàn lárayá níbẹ̀, báwo ni Aní á ṣe rẹ́rìn-ín tàkìtì? As simple as that. Nǹkan tí Elédùà fẹ́ ká kọ́ nínú odù Ifá yẹn nìyẹn. For the benefit of those of you that are speaking English, I don't know why I usually look at Instagram people. You are the English speaking people here. For the benefit of those that are English speaking, after the Babalawo told Orunmila what he told Orunmila, they told Orunmila that he should not be afraid. He should relax his mind. He has done his ètùtù and let him continue to be happy. So every day, Orunmila will wake up, will take care of himself, wear his best of clothes. Remember that his Babalawo told him that death is at stake, oh, but he was still happy. He was rejoicing. He would dress up. He would eat well, feed well, take care of himself. In fact, there was a particular song that he used to sing. Ẹ jẹ́ kí n wò bóyá mo lè rántí orin yẹn. Mo kọ́lẹ̀ síbì kan. Ó ní bí òun bá tiẹ̀ máa kú, òun á sì jẹku. Bóun bá tiẹ̀ máa kú, òun á sì jẹja. Bóun bá tiẹ̀ máa kú, òun á sì bóbìnrin òun tage. Àbí ikú tó bá máa pààyàn, èèyàn á ṣáà jẹun dè é. Àrùn tó bá máa gbéèyàn dè, èèyàn á ṣáà jẹun dè é. Àrùn ò ní gbé wa dè, ikú ò ní pa wá. So Ọ̀rúnmìlà continued to rejoice. He went about his daily activities and he was making everybody happy. Meanwhile, Ani, that being that Iku sent, Ani sat on the fence and sat down like this and was looking at Ọ̀rúnmìlà every day that, "Ah, is this not the person that we are casting spell of death on? See how he's rejoicing." He sat down there to see what Ọ̀rúnmìlà was up to. And in a particular day, Ọ̀rúnmìlà was dancing with his woman, with his lover, happy and rejoicing. And everybody started laughing. Pé, "Ah, see these two lovebirds." And he joined them in laughter. He laughed so hard that he fell off the fence where he was sitting. And immediately he fell, he turned into a rat. Ọ̀rúnmìlà took his stick and hit that rat. And he died. They covered Ani there and they buried Ani. And that was how Ani could not return back to Iku, to death, to tell death about the movement of Ọ̀rúnmìlà. And once death does not know your movement, death cannot take you. Because death has to know where he will be waiting for you before he can take you. And that was how Ọ̀rúnmìlà lived long, in good health, and he fulfilled everything that Elédùmarè sent him to this earth to come and do before he left. Now think about it. Ọ̀rúnmìlà stands for our own prophet that Elédùmarè gave Ifá to. See the great work that Ọ̀rúnmìlà came to do. Even Iku tested Ọ̀rúnmìlà. Despite the fact that Ọ̀rúnmìlà had a distinct calling, even death tempted Ọ̀rúnmìlà. Ẹ̀yin náà ẹ wò ó, pẹ̀lú iṣẹ́ ńlá tí Elédùwà gbé lé Ọ̀rúnmìlà lọ́wọ́. Ọ̀rúnmìlà ló gbé Ifá wá sílé ayé o, ló gbé láti ìkọ̀lé ọ̀run wá sílé ayé.
Gbogbo wa máa rò pé pẹ̀lú gbogbo agbára àti ìmọ̀ tó wà nínú Ifá tí Elédùwà gbé fún Ọ̀rúnmìlà, kò yẹ kó Ọ̀rúnmìlà ní wàhálà rárá, kò yẹ kó rí àdánwò rárá, kò yẹ kó rí ìdojúkọ rárá. Ẹni tó bá sọ yẹn fún yín, ó purọ́ fún yín ni. Inú church ni gbogbo wa ti dàgbà tó máa sọ fún wa pé tó o bá ti lè dàtúnbí, gbogbo nǹkan ti di tuntun, kò sí wàhálà mọ́, kò sí dààmú mọ́. Irọ́ ni. Èèyàn mélòó nínú wọn ló lè fọwọ́ sọ̀yà pé látijọ́ tóun ti di àtúnbí yẹn, òun ò rí dààmú, òun ò rí wàhálà? Irọ́ ni. Ìdààmú máa wá, wàhálà máa wá, no matter who you are. Kò ní fi ṣe irú ẹni tó bá jẹ́, kò ní fi ṣe pé olówó lọ́wọ́, àbò mọ̀yàn, àbò ń ṣèwúre, àbò ń rúbọ, àbò ń ṣètùtù, ìyẹn ò ní fi ṣe rárá. Ìdánwò máa wá, àmọ́ tó bá wá, kí ni nǹkan tó o máa ṣe? A lot of you, after tẹ́ ẹ ti rúbọ, tẹ́ ẹ ti ṣètùtù, ẹ sì máa máa bẹ̀rù, ẹ sì máa máa wájúro. Ah, àlá yẹn o, òun sì ń lálàá yẹn o, kinní kan ṣẹlẹ̀ o, kíni kinní kan ṣẹlẹ̀. Lọ fọkàn ara ẹ balẹ̀. Àfi tó o bá gba Elédùwà gbọ́ ló kù, àfi tó o bá gbà àwọn babaláwo ẹ gbọ́ ló kù. Àwọn míì dẹ̀ wà nínú yín, tó bá ti rúbọ fún yín lénìí, ẹ fẹ́ rí gbogbo ẹ̀ délẹ̀ níjọ́ kejì. Ẹni tó bá sọ fún yín pé tẹ́ ẹ bá ti lè ṣẹ́fá lénìí báyìí, ah, gbogbo nǹkan ti di tuntun, gbogbo, irọ́ ló pa fún yín. Irọ́ ni. Àdánwò sì máa wá. Àmọ́ tàdánwò yẹn bá dé, kí ló yẹ kẹ́ ẹ ṣe gangan? Ẹ fọkàn balẹ̀. Tẹ́ ẹ bá ti fi tó àwọn babaláwo yín létí, gbogbo ẹbọ àtètùtù tó bá ní kẹ́ ẹ rú, ẹ rú. Tẹ́ ẹ bá ti lè rú, tí wọ́n ti fi obì béèrè, tí Ògún tẹ́ ẹ bọ tó ti yè, torí tẹ́ ẹ bọ tó ti wù, tétùtù ti gbà, tẹ́bọ ti fín, ẹ wá lọ fọkàn ara yín balẹ̀. Ẹ̀yin náà ẹ rò ó, ká ní kò ń ṣe pé Ọ̀rúnmìlà ń dunnú, tó ń yọ̀, tó ń dunnú ni, báwo ni a ní á ṣe rẹ́rìn-ín àríntàkìtì? Á ti sáré lọ sọ fún ikú pé ibi báyìí ni kẹ́ ẹ lọ dúró de Ọ̀rúnmìlà sí. Ìdàkejì odù Ifá ọ̀sẹ̀ ogbè tá a sọ yẹn, ṣé ẹ mọ̀ pé wọ́n ní a ní ó máa ń wo ibi téèyàn bá rìn sí, ó máa ń wo ibi téèyàn bá jẹ̀ sí, ó máa ń wo ibi téèyàn bá jẹ sí, kó fi lè mú èsì lọ fún ikú. Bóyá ẹ ti pinnu lọ́kàn yín pé ẹ fẹ́ rìnrìn àjò ní oṣù tó ń bọ̀. A ní ti fetí kọ pé à, lágbájá ọmọ lágbájá yìí o, ó fẹ́ wọ ọkọ̀ bàálù ní ọ̀sẹ̀ tó ń bọ̀ o, àbó fẹ́ rìnrìn ọkọ̀, àbó fẹ́ lọ ṣe ìdánwò kan níbì kan ni, àbó fẹ́ tẹ̀lé wọn lọ ṣe patí kan níbì kan ni. Ó wá ti padà lọ sọ fún ikú pé à, níjọ́ mẹ́ta èní o, lágbájá ọmọ lágbájá ó máa gba títì márosẹ̀ Èkó síbàdàn kọjá. Ó ti wá lọ sọ fún ikú. Ìwọ ti wá débẹ̀, ó ti fẹ́ wọ mọ́tò tó ń lọ látèkó lọ síbàdàn. Orí wá sọ fún ẹ níbi tó ti dáfá fún ẹ, wọ́n ní kó o bọrí, wọ́n ní kó o bọ̀gún, wọ́n ní kó o bọfá, àbí kó o ṣètùtù àwọn àgbàlagbà. O dẹ̀ ti ṣe. Orí wá ń sọ fún ẹ pé à, ọjọ́ mẹ́ta ẹ̀ní tó fẹ́ rìnrìn àjò yẹn, má rìnrìn àjò yẹn, má wọkọ̀ yẹn. Ọkọ̀ bàálù tó fẹ́ wọ̀, mo mọ̀ pé ó ti sanwó iyebíye fún. Orí ń sọ fún ẹ pé kó o má lọ, ẹlòmíì inú yín ò ní gbọ́. Ibi tí wàhálà ti yín wà nìyẹn. Ẹ ti rúbọ orí, orí dẹ̀ ń tọ́ yín sọ́nà, ẹ dẹ̀ ń ṣagídí. No, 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 I cannot cut that ticket. I've paid that. Ẹ jókòó síbẹ̀ o. Ẹ̀yin ò mọ̀ pé a ní ti lọ, ó ti rojọ́ yín fún kú. Ikú ti ń dúró dè yín bẹ̀. Òun ló ṣe máa ń sọ pé Ọlọ́run má jẹ́ ká bá wọn rìn níjọ́ tébi bá ń pa ọ̀nà. Ikú ló ń dúró sórí ọ̀nà yẹn. Ó lè jẹ́ pé ẹnìkan nínú ọkọ̀ tẹ́ fẹ́ wọ̀ yẹn, ikú ti dúró dè, ọjọ́ ẹ̀ ti pé. Ọlọ́run ò ní bá wọn, Ọlọ́run ò ní jẹ́ ká bá wọn wọ mọ́tò ìjàmbá. Please continue to like and share this video. Continue to like. Let's take this to 20K. Continue to tap. Let's take this to 20K. For those of you that are English speaking, imagine that You know that when Annie comes, Annie is checking left and right to see where people are going, to see the things that they are doing. Imagine that somebody has decided to embark on a journey. Annie has gone to tell Iku that, ah, so, so, so person is embarking on a journey in 3 days' time. Oh, Iku has decided to wait for the person. Death has decided to wait for the person on that journey. And when the person was doing Ifa divination, Ifa said, "Do Ibori, give Ebo to your Ori." Ifa said, "Do Ogun sacrifice, give Ebo to Ogun." Ifa said, "Do Ètùtù Àgbàlagbà." You have done it. Your Ori has accepted the sacrifice. Then when you are about to make that journey, Ori says, "No, cancel that flight, cancel that journey." Then you are there speaking English. "No, no, no, I can't do that. I paid 500,000 for that ticket. I paid $10,000 on the first class. I can't just cancel it like that." You immediately call. Bẹ́ẹ̀ ṣe máa ń pe pásítọ̀ yín. Ẹ ti mọ̀ pé ẹ ti fẹ́ ṣe nǹkan tórí ò gbà ọ́, ẹ wá fi kọ́ àwọn wòlíì yín lọ́rùn. "Ah, bàbá, mo lálàá kan mọ́jú, but ẹ máa bá mi gbàdúrà sí i. Ṣé kí n fi owó àwẹ̀ àtàdúrà ránṣẹ́?" Kò burú, ó ń dúró díẹ̀ ńbẹ̀. For so many times, some of us, we want to embark on a journey and we will tell ourselves that, ah, something said I should not go there. Something said I should not go there. You see that something that is speaking to you is your Ori and your Ẹlẹ́dàá that is speaking to you. So as much as you have done ẹbọ to all these orishas, physically also take precaution. In 2025, don't live your life carelessly. Take precaution, listen to your Ori, which is why I told you, I made a video a couple of days ago, three things that are important as we step into this year. First thing, make an Ifa divination for the year. Some of you have still not done Ifa divination. How do you know what is ahead when you refuse to do a divination? Even Orunmila that brought Ifa did a divination. If Orunmila did not do that divination, he would have died, and that does not change who Olodumare is. Remember, I keep telling you, whether your life is good or your life is not good, it does not change who Eledumare is. You are not the proof that Olodumare exists. Whether your life is this way or that way, Olodumare is who he is, and nothing is going to change that. Ó kù sí yín lọ́wọ́. It is not the responsibility of Olodumare to make sure that 2025 is good. It is your responsibility to find out. The Odu Ifa is there, all 256. Let Ifa speak to you about what this year is going to look like. If you have not done your divination for the new year, a máa máa pariwo ẹ̀ sí yín létí. I will continue to remind you. Book an Ifa divination for the new year. Send a DM on Instagram, on YouTube. Click on the link. It will take you to WhatsApp. Drop a message there. I will be waiting to hear from you. Ifa divination for the new year. After you have found out what Ifa says, it will come with ètùtù and ẹbọ to do. It will come with instructions. It will come with admonitions. It will tell you what to do and what not to do. And listen to it. Whatever Ifa says for you for 2025, go and save it. Somebody came to me at the end of last year. She said she wanted to come and do another Ifa divination for 2025. That the things I told her in 2024 happened. But the bad part of it is that she did not do the ètùtù and ẹbọ, because Ifa told her that in 2024, a lot of people will scam her. And she was looking like, "No, that's not what I wanted to hear." What she wanted to hear was, "It's the year of greatness, the year of abundance. This year you will buy Benz, you will go to America, and you will marry wife, you will born seven children." Ẹni tó máa purọ́ fún yín lẹ̀ ń wá. Tífá bá kọ́ fún yín, torí bá kọ́ fún yín pé bọ́dún yìí ṣe máa rí nìyẹn, bá a ṣe máa sọ fún yín náà nìyẹn. Bórí bá dẹ̀ kọ̀dà kejì ẹ̀, ó máa fún yín ní ètùtù àtẹbọ tẹ́ ẹ máa rú. If she had done the ètùtù àtẹbọ, kò ní padà wá sọ pé wọ́n sì gbá òun ní last year yẹn.
So number one is do your ètùtù and ẹbọ. Number two, like I said, is your ìbọrí. Your orí is very important. After you have done all the other sacrifice, orí is the one that will warn you not to go in that path. Some people have gone to report you to places that they are waiting for you there. Some of you, before anything happens, you have told your friends, told your family, "Ah, I'm planning this contract." The moment they heard it, the same Ani, the way he too came and is checking people around, they take message back to some people somewhere to say, "Ah, she's planning to get a contract this month. Oh." It's not everything you can hide. I know they will tell us that we should not talk too much. It's true. But there are certain things you cannot hide. Certain things will still be in the open. Some people have become Ani in this present day life. And as they are going to talk about you in places where people are going to disrupt you, your Ori will save you from it when you listen and pay attention to your Ori. So in 2025, ẹ má fi ìbọrí yín ṣeré. Don't joke with your Ori and your Ẹlẹ́dàá. That is why Ifá says, orí ló yẹ ká bọ ká tó bòrìṣà. Torí níjọ́ tórí bá ń gbeni, níbo lòrìṣà wà? Is your Ori that will remind you that you are not supposed to go there. Is your Ori that will remind you that, ah, 2025, Ifá warned you that má rìnrìn òru. Don't be a night crawler. Because Ifá knows that Ani is waiting for you in the night. Ani ti mọ̀ pé ìwọ aago kéékèèké ló máa ń wọlé ń tiẹ̀. Tá aago 1, aago 2 ò bá tíì lù, ọmọlúàbí ẹ̀ ò tíì mọ̀ pé èyí tó ṣe ń ta ti tó. Ó dìgbà tí gbogbo club bá dá, tí ò bá sẹ́nì kankan ń bẹ̀, kí ìwọ tó máa lọlé. Ìwọ àtìyàwó ẹ̀ ti jà, o ti fi ṣẹ́ẹ̀tì kọ́rùn, o ti jáde síta, ò ń dé láago 2. O ò dẹ̀ mọ̀ pé Ani ti lọ jíṣẹ́ fún ikú pé à bó ṣe máa ń dé láago 2 òru nìyẹn, ibi tẹ́ ẹ ti máa lọ dúró dè nìyẹn. Ifá ti wá sọ pé ní ọdún tuntun yìí, má rìnrìn òru. Some of you, you are night crawlers. If it's not 1 o'clock, 2 o'clock, you will not come to the house. The moment your girlfriend or your wife has offended you, you carry your shirt, you are going out to go and drink and come home at 2 a.m. And he already knows that that is your lifestyle. He has gone to tell Iku that he should be waiting for your enemy at 2 o'clock on the way from the club. Ifa warned you, said, do not night crawl in 2025, but you still go. Why? Because in your mind, you have done it to an but you have given your babalawo money. You have given àwọn torí òkè. You are distributing money, buying prayer, paying for prayer up and down. Ah, as long as people are praying for you, nothing is going to happen. Some mẹ́wàá máa ń ṣẹlẹ̀. Mẹ́wàá ó ń ṣẹlẹ̀. Then some of you are wondering, how is this person serving God? How is this person being faithful to God? And things are still happening to them. Ọ̀rúnmìlà was serving Olódùmarè. Ọ̀rúnmìlà was loyal and faithful to Olódùmarè. Yet, ìdánwò ikú ó dé bá òun gangan fúnra ẹ̀. If Ọ̀rúnmìlà that brought Ifá can experience that, áńbèlè tàsé èmi àti ẹ. Iṣẹ́ tó ríran ẹ̀ ò tí ì ṣe é gan. So tí ikú bá ti ẹ̀ ń wá ẹni tó máa pa, ibo ló yẹ kó ti bẹ̀rẹ̀? Ikú ò ní bẹ̀rẹ̀ látọ̀dọ̀ wa. Àrùn ò ní bẹ̀rẹ̀ látọ̀dọ̀ wa. Àdánwò ní gbogbo kinní, kò sí àdántán níbẹ̀. Wọ́n fẹ́ dán ẹ wò ni. Wọ́n fẹ́ mọ bó o ṣe ṣe sí. Wọ́n fẹ́ mọ̀ bóyá o létí ìgbọ́ràn. Wọ́n fẹ́ mọ̀ bóyá o dá orí ẹ mọ̀, ò ń tẹ̀lé orí ẹ. Wọ́n fẹ́ mọ̀ bóyá ọ̀rọ̀ tí Ifá sọ fún ẹ, o kà á sí. The knowledge of Ifá is what I would always insist on teaching you. A lot of people have taught you about ètùtù and ẹbọ. Yes, kò ń pọ̀ jù o, àmọ́ ẹ ti gbọ́ yẹn dáadáa. The part that is necessary is the knowledge. Find out the instructions for the new year and hold on to it. Do your ìbọrí. Bó o tiẹ̀ bòrìṣà kankan lọ́dún yìí, bọ orí ẹ, especially in this new month. Bá a ṣe ti bẹ̀rẹ̀ lénìí báyìí, ìbọrí ló yẹ kó jẹ́ next thing fún ẹ. Some of you are in my DM. "Ah, Owó ìbọrí yẹn ti pọ̀ jù, a ti fowó ṣọdún. Ah, àánú yín ṣe mí, àánú yín ṣe mí. Ẹ fowó rarun, ẹ fowó raṣọ, ẹ fowó ṣèrẹsì, ẹ ra adìyẹ, ẹ yọ tìbọrí sẹ́gbẹ̀ẹ́. Ìgbà tẹ́ ẹ lọ ná adìyẹ tẹ́ ẹ fẹ́ rà, tẹ́ ẹ pa, tẹ́ ẹ jẹ, ẹ sọ fún ìyá aládìyẹ pé owó ò pé o, ẹ sanwó adìyẹ pé níbi tẹ́ ẹ ti lọ san. Irun tẹ́ ẹ rà sórí, èyí tó gbàwìn nínú yín kúkú wà nínú wọn. Aṣọ ọdún tẹ́ ẹ rà, èyí tó gbàwìn aṣọ inú yín kúkú wà nínú wọn. Èyí tí ò gbàwìn aṣọ, ẹ sanwó pé níbẹ̀. Ẹ wá bọ́ sọ́dọ̀ babaláwo yín, ẹ ní à, owó yìí ti pọ̀ jù. As if you people don't know pé nǹkan tẹ́nu ń jẹ náà lọ fi ń rúbọ fún yín. Ṣé ẹ rò pọ́jà kan wà tíjọba ṣí sílẹ̀ lọ́tọ̀ pé à, àwọn tó ń ṣètùtù àtẹbọ ní o, tẹ́ ẹ bá ti dé o, èyí tó ń tà ní ₦50 ní ọjà gbogbogbò, ẹ tà fáwọn ní ₦10? Don't remove money out of it for your orí. Continue. If Ọ̀rúnmìlà could be tempted with death, nobody is above it. And it's your orí that is going to save you. Ọ̀rúnmìlà had money to do ètùtù and ẹbọ. That is why his ètùtù and ẹbọ was accepted o. Ọ̀rúnmìlà rówó dáfá, òun ló ṣe rí babaláwo tó bá sọ̀rọ̀ o. You will carry your money from church to mosque to mountain to pillar. Ìjọ́ tí ò bá wá sówó lọ́wọ́ yín tán, lẹ máa mọ̀ pé bàbá kan wà ní village daddy yín tó ń dáfá. Nobody is here is asking you to bring money for offering. Keep the money for yourself. Do ètùtù and ẹbọ for yourself. Keep the money for yourself. Kẹ́ ẹ fi bọrí so that your orí can keep you from the impending dangers that is coming, because they will always come. I love to give this example. Please continue to like and share. I know you are enjoying what I'm saying and you have stopped tapping. You have stopped liking and sharing, I know, but please continue to like and share. We will soon round up. We have about 10 minutes more. I said we are going to have ìdúpẹ́ teaching, then ìwúre. A ti ṣèdúpẹ́ síwájú. Teaching yẹn là ń ṣe lọ́wọ́ báyìí, ìdánilẹ́kọ̀ọ́ là ń ṣe lọ́wọ́ báyìí, ìmọ̀ àti ẹ̀kọ́ tó wà nínú Ifá òun là ń ṣe lọ́wọ́ báyìí. Tá a bá ti wá ṣe tán, àá wá wúre fún ọdún tuntun. There is something that I like to say. The day a woman and her husband, a wife and her husband, a man and a woman, they kneel down to pray for Olódùmarè to give them a child. Tó bá ṣe ń gbọ́ ayọ̀ ọmọ báyìí, tí ọmọ yẹn ti lajú tó ti darapọ̀ mọ́ wa, ìjọ́ yẹn náà lọ ti béèrè ijọ́ ikú fọ́mọ yẹn o. Ọlọ́run má jẹ́ ká bímọ tí ò ní kú. Wọn ò ní kúkú àìtọ́jọ́ ni, wọn ò ní kú léwe ni. Láṣẹ Èdùmàrè, wọn ò dẹ̀ ní tójú wa kú. Àmọ́ kò sẹ́ni tó wá sílé ayé tí ò ní lọ. So the moment you ask Olódùmarè to give you a birth date for your child, that Olódùmarè gives you a child that has a birth date. Ẹ sọ fún ọmọ pé kó wá bá mi plug phone yìí. Ìjọ́ yẹn náà ni wọ́n ti ṣe ìjọ́ ikú fọ́mọ yẹn, òun ni. Here, this one. Ìjọ́ yẹn náà ni wọ́n ti béèrè ìjọ́ kìíní fọ́mọ náà. So it all comes together. It all comes together like that. Sorry. No, this way. It all comes together like that. So 2025 yìí náà, bá a ṣe máa wúre ìbùkún àti àánú àti ẹ̀yọ́nú àti ìgbéga àti ìlọsíwájú àtàlàáfíà, ìgbéyàwó ni o, ọmọ bíbí ni o, àwọn tó fẹ́ lọ ìlú òyìnbó ni o, àwọn tó fẹ́ dá iléeṣẹ́ tiwọn sílẹ̀ ni, gbogbo ìbùkún àtẹ̀yọ́nú lelédùmarè máa fún wa. Àmọ́ ìdánwò náà máa wá. Tí ìdánwò yẹn bá dé, nǹkan tí Ifá ní ká ṣe nìí. Ẹ lọ dáfá, ẹ ṣètùtù, ẹ ṣẹbọ. Nǹkan tí Ifá bá fún yín as instruction, keep to it and do it. Don't allow fear and double-mindedness. Don't allow it. The moment you allow fear, it's like you are destroying everything that you have done. It's like you just wasted your money on the ètùtù and ẹbọ. That's what it is. Because if you trust the process, you will not allow fear.
Yes, I know we are human. Once in a while, we will feel discouraged and downcast. Speak to one or two people that can encourage you. Àwọn tó ti lọ níwájú, bó ṣe jú wọn ṣe, á máa jú àwọn náà, á máa jú àwa náà ṣe. Ètùtù àtẹbọ tí wọ́n ní kó o ṣe, tó o ṣe, àwọn kan ti ṣe tẹ́lẹ̀, ó dẹ̀ gbè wọ́n, ó dẹ̀ máa gbé àwa náà láṣẹ Èdùmàrè. Níbi gbogbo tá a wà, gbogbo nǹkan tá à ń ṣe lénìí, ẹnìkan ti ṣe é síwájú. Nítorí pé wọ́n ṣe é, àdúrà wọn gbà, ìwúre wọn gbà, ètùtù wọn gbà, ẹbọ wọn fín, nítorí ẹ̀ làwa náà ṣe ń ṣe. That's the confidence with which we do it, because other people have done it and it worked for them. So the moment you have accepted that other people have done it, it worked for them, that is why it was recorded in the Odù Ifá, then put your mind at rest. Put your mind at rest. Don't worry, don't be sad. It is in that joy and happiness òun lẹ fi máa borí ọ̀tá yín láṣẹ Èdùmàrè. Thank you very much for liking and sharing. Ìwúre la fẹ́ ṣe fún ara wa báyìí. Tí nǹkan kan bá wà tó bá wà lọ́kàn yín, some of you, ẹ ti kọ list sílẹ̀ pé à nǹkan tẹ́ fẹ́ kí Elédùà ṣe fún yín lénìí nìí. Bémi ṣe ń ṣèwúre, èyí tó wà lọ́kàn yín, ẹ̀yin náà á máa sọ. Bẹ́ẹ̀ dẹ̀ ṣe ń sọ, ọba Elédùà á bá wa fi àṣẹ sí. Àbá là ń dá o bí alágẹmọ, Elédùmà á bá wa gba àbá wa, á bá wa fi àṣẹ sí láṣẹ Èdùmàrè. Tó bá dẹ̀ tún di ìwòyí ọdún yìí, tí ọdún yìí bá fi máa parí, bá a ṣe jìjọ máa jókòó náà ni tá a máa dúpẹ́ lọ́wọ́ Elédùà pé gbogbo ìwúre tá a ṣe, ó tẹ̀ mọ́ wa lára, ó gbà láṣẹ Èdùmàrè. Let's move to the ìwúre. Ìwúre is prayers in Yoruba, for those of you that don't understand what it is. Ká ṣèwúre fúnra wa. Gbogbo ẹni tó bá ń wojú Elédùà fún ọmọ, Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀ṣẹ́, awẹdẹ kó tó wẹmọ, olóòyàn ayò, á jẹ́ kí ọ̀lẹ ayọ̀ kó sọ sínú yín láṣẹ Èdùmàrè. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti ń lọ káàkiri láti wá ọmọ, ẹ tiẹ̀ ti délé ìwòsàn, wọ́n ní kò sí nǹkan tẹ́ ẹ lè ṣe sí. Wọ́n wo ara ọkọ, wọ́n rí pó pé, wọ́n wo tìyàwó, wọ́n ní pó pé. Àwọn míì dẹ̀ ní nínú yín, wọ́n ní ìjú lọ́rí níbẹ̀, àtọ̀ ọkọ yín ò lè dọmọ. Kò tiẹ̀ wá kàn mí báyìí. No matter what has been said of you in regards to fertility, the reason that you have been trying to conceive, whatever it is, Ọ̀ṣun is the òrìṣà for fertility. She is the òrìṣà for motherhood. Kò sẹ́ni tó déwájú Ọ̀ṣun tí ò padà wá lẹ́yìn oṣù 9. Bó ṣe jú fáwọn ará iwájú, á ṣẹ mọ́ yín náà lára. Ọmọ tẹ́ ń béèrè yẹn, lọ́kùnrin ni o, lóbìnrin ni o, níbejì ni o, Elédùà á ṣe fún yín láṣẹ Èdùmàrè. Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀ṣẹ̀ á ṣe fún yín láṣẹ Èdùmàrè. Ọmọ rere, ọmọ alálùbáríkà, ọmọ tó máa fi yín lọ́kàn balẹ̀ ni Elédùà á fi ta yín lọ́rẹ láṣẹ Èdùmàrè. Tẹ́ ẹ bá wá rí tó jẹ́ pé ìwọ tó wà lórí live yìí, ẹ̀gbọ́n ẹ ló ń wọ́mọ ni, àbúrò ẹ ló ń wọ́mọ ni, ìkí inú wọn tí ò bá jẹ́, máa ṣe àṣẹ yìí fún wọn. Wọ́n ní tí afẹ́fẹ́ bá fẹ́ báyìí, ó máa kangi oko lára ni. Ẹnu tá a dẹ̀ fi ń súre yìí, inú atẹ́gùn là ń sọ sí. Á kàn wọ́n lára níbi tó wà láṣẹ Èdùmàrè. Wọ́n á fi iyún ṣoyún, wọ́n á fẹ̀yìn gbọmọ pọ̀n. Oyún tó wá wù yẹn o, wọ́n máa rù ú re ni láṣẹ Èdùmàrè. Lójú ọ̀tá wọn, lójú ayé báyìí lọ́ ti máa rù ú re. Gbogbo àwọn abiyamọ ayé, wọ́n darapọ̀ mọ́ ìwúre tá à ń ṣe lénìí fún gbogbo àwọn obìnrin tó ń wojú Elédùà fún ọmọ. Wọ́n darapọ̀ mọ́ gbogbo nǹkan tá à ń ṣe lénìí. Gẹ́gẹ́ bí ipò mi tí mo jẹ́ ìyá àbíyè, mo súre fún yín pé gbogbo oyún tẹ́ ẹ bá finú yín gbé báyìí, àbíyè lẹ máa fi bí láṣẹ Èdùmàrè. Ẹ ẹ̀ ní bá wọn bí àbíkú. Inú yín tí wọ́n ti rí ọmọ, tí wọ́n ti rí oyún, wọ́n máa rẹ́yìn, wọ́n máa rí ọmọ lẹ́yìn yín ni láṣẹ Èdùmàrè. Ẹsẹ̀ kan tẹ́ ẹ bá fi ń kúnlẹ̀ báyìí, ìkejì ẹ máa fi dìde ni láṣẹ Èdùmàrè. Ẹ kú ewu ọmọ ni wọ́n máa máa kí yín o. Ọkùnrin làǹtìlanti.
Làǹtìlanti, ìbejì, ìbẹta, bábára bí agbára yín bá ṣe ká, òun lelédùà á fi jíǹkí yín láṣẹ Èdùmàrè. Tá a bá wá rí àwọn tí wọ́n ń wá iṣẹ́, o ti lọ káàkiri káàkiri, gbogbo ibi tó bá dé, "We will get back to you later," òun lórin tó ń kọ fún ẹ. Ó tiẹ̀ ti wá sú ẹ báyìí, o ò mọ bí o fẹ́ wá sí mọ́. Mo ṣe ìwúre fún ẹ sẹ́ pé Ògún á lànà iṣẹ́ fún ẹ láṣẹ Èdùmàrè. Iṣẹ́ tí orí kọ mọ́ ẹ gangan, iṣẹ́ tí ẹlẹ́dàá ti ṣètò ẹ̀ fún ẹ gangan, Ògún á lànà ẹ̀ débẹ̀ fún ẹ láṣẹ Èdùmàrè. O ò wá ní bá wọn fi ọmọ ṣiṣẹ́, o ò ní bá wọn faya ṣiṣẹ́. Ibi iṣẹ́ tó o máa lọ, tó o ti máa máa ṣiṣẹ́, tó o máa máa ṣe kárakára, tí wọn ò ní fi ṣẹ́ yìn ẹ́, Elédùwà ò ní jẹ́ kó bá wọn ṣe láṣẹ Èdùmàrè. Fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ wá ní business, tẹ́ ẹ dáwò sílẹ̀, tẹ́ ẹ ṣí ṣọ́ọ̀bù ni o, tẹ́ ẹ ṣí ọ́fíìsì ni o, tẹ́ ẹ jẹ́ oníṣẹ́ aládàáni, bẹ́ ẹ ṣe ń ṣí lójoojúmọ́, ẹ rẹ́ni pè yín, ẹ tó gbá síta, ẹ rẹ́ni tó tiẹ̀ máa ná gbá débi tẹ́ ẹ ti máa sọ pé ajé kò gbà àbí kẹ́ ẹ san díẹ̀díẹ̀. Mo wúre fún yín báyìí. Wọ́n ní inú igbó báyìí ni obì wà, ọmọ aráyé máa ń lànà kan ni. Inú igbó lorógbó wà, ọmọ aráyé máa ń lànà kan ni. Àwọn oníbàárà yín, wọ́n á lànà kan yín láṣẹ Èdùmàrè. Bó jẹ́ ṣọ́ọ̀bù tá à ń fojú rí lẹ kọ́, bó dẹ̀ jẹ́ lórí íńtánẹ́ẹ̀tì tá à ń pè ní ẹ̀rọ ayélujára lẹ ṣí ṣọ́ọ̀bù tiyín sí, láṣẹ Èdùmàrè, wọ́n máa lànà kàn yín ni. Wọ́n ní ọmọ ẹ̀tà ní kọ́kọ́ tà kọ́mọ ẹlòmíràn tó tà. Ẹ̀yin lẹ kọ́kọ́ máa tà. Gbogbo gbá tẹ́ gbé síta, online ni o, physical shop ni o, àtàjèrè àtàwàràwàrà ní ọdún 2025 yìí ni láṣẹ Èdùmàrè. Gbogbo ẹ̀yin tó wá wùn pé ẹ fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ tiyín náà, ẹ fẹ́ di oníṣẹ́ ara yín, ẹ̀yin náà fẹ́ dá òkòwò sílẹ̀ tí ò sówó, ọba ọlọ́jọ́ èní á rán aláàánú sí yín, á rán olóore sí yín láṣẹ Èdùmàrè. Ibi tẹ́ ẹ rọkùn re sí àti ibi tẹ́ ẹ rò sí lelédùà ti gbére wá fún yín láṣẹ Èdùmàrè. Àwọn tó láyé, wọ́n á darapọ̀ mọ́ yín, wọ́n á sọ business tẹ́ ń ṣe yẹn, wọ́n á sọ ọ́ di ńlá mọ́ yín lọ́wọ́ láṣẹ Èdùmàrè. Ẹ wá ní máa bá wọn ṣiṣẹ́ erin kẹ́ ẹ máa jẹ̀jẹ̀ ìrírí mọ́ láṣẹ Èdùmàrè. Èyí tí mo wúre fún yín yìí, ó mọ́ yín lára. Wọ́n ní tó bá yẹ pé kọ̀ọ̀kan lọ fi wẹ̀ yín níjọ́ tó bí yín láṣẹ Èdùmàrè, àṣẹ tá à ń pa yìí, àdúrà tá à ń ṣe yìí, ìwúre tá à ń ṣe yìí á kàn yín lára láṣẹ Èdùmàrè. Wọ́n ní ká ṣàdúrà fún gbogbo àwọn tó ń ṣàìsàn nílé ìwòsàn. Tó wáyé pé ilé ìwòsàn ló ti ń wò mí, bó jẹ́ aráalé ẹ ló wà ńbẹ̀, bó jẹ́ ọ̀rẹ́ ẹ ló wà ńbẹ̀, mo ṣe ìwúre fún wọn pé kí ìwòsàn kó lọ bá wọn níbi tó bá wà láṣẹ Èdùmàrè. Èmi ò mọ orúkọ tí àwọn dókítà òyìnbó ti pe àìsàn yẹn fún yín o, àmọ́ Elédùwà tó dá omi ara yín, tó dá ẹ̀jẹ̀ ara yín, á jẹ́ kí gbogbo ẹ̀ dá pé lẹ́sẹ̀kẹsẹ̀ yìí láṣẹ Èdùmàrè. Gbogbo nǹkan tẹ́ ẹ wá nílò láti mú yín lára dá á dé àrọ́wọ́tó yín. Bẹ́ ẹ ṣe ń lò ó báyìí, á máa bá yín lára mu, kò ní gbòdì lára yín láṣẹ Èdùmàrè. Tá a bá dẹ̀ rí kankan nínú yín tí wọ́n ti dájọ́ iṣẹ́ abẹ fún, tí orí ò bá fẹ́ kẹ́ ẹ ṣe iṣẹ́ abẹ yẹn, ẹ rí ìwòsàn kọjọ́ yẹn tó pé. Tí ẹlẹ́dàá bá dẹ̀ ti kọ́ pé ibi tí ìwòsàn yín ti máa wá nìyẹn, bẹ́ ẹ ṣe ń wọlé, ẹ máa jáde ní pípé, ẹ máa jáde pẹ̀lú ìwòsàn ni láṣẹ Èdùmàrè. Fún gbogbo àwọn abiyamọ tó jókòó ní hospital bed tí ọmọ wọn tí wọ́n ń ṣàdúrà ìwòsàn, ọmọ yẹn ò ní kú mọ́ yín lọ́wọ́ láṣẹ Èdùmàrè. Ọmọ yẹn ò ní wọ sàárè níṣejú yín láṣẹ Èdùmàrè. Ẹrù tí abiyamọ ò kì í tú, wọn ò ní gbé wá ká yín mọ́lé láṣẹ Èdùmàrè. Ẹ̀yin tẹ́ ẹ gbọ́mọ yín lọbẹ̀ náà lẹ máa gbé délé nínú àlàáfíà, nínú ìwòsàn láṣẹ Èdùmàrè. Tá a bá wá rí ẹnikẹ́ni tí aráalé ẹ̀ wà ní àtìmọ́lé lórí ọ̀rọ̀ tí ò mọwọ́ tí ò mẹsẹ̀, Elédùwà ọba ọlọ́jọ́ èní tó jẹ́ ká rí èní á yọ wọ́n jáde níbẹ̀, á sọ wọ́n di òmìnira láṣẹ Èdùmàrè. Àní bá wọn ṣẹ̀wọ̀n, àní bá wọn wọ ṣòkòtò péńpé ọba láṣẹ Èdùmàrè. Ọ̀rọ̀ tá a mọwọ́ tá a mẹsẹ̀, wọn ò ní fi kọ́ wa lọ́rùn o láṣẹ Èdùmàrè.
Mo wá fẹ́ ṣàdúrà fún gbogbo àwọn bàbá wa, gbogbo àwọn ọkùnrin tó wà lórí live yìí. A rí ìgbìyànjú yín, a dẹ̀ kí n kí yín tó. Mo ṣàdúrà fún yín pé bẹ́ ẹ ṣe ń fà á lọ́tùn, tẹ́ ẹ ń fà á lósì, á máa tóra wọn ni láṣẹ Èdùmàrè. Gbogbo ọkùnrin tí wọ́n ń fi tinútinú fẹ́ ìyàwó wọn, tí wọ́n ń ṣe fọ́mọ, tó ń ṣe fẹ́bí, tó ń ṣe fárá, Elédùà ọba ọlọ́jọ́ èní á rán ará, á rán aláàánú sẹ́yìn náà láṣẹ Èdùmàrè. Kò wá ní rẹ̀ yín, kò ní sú yín. Ibi tẹ́ ẹ ti ń mú owó, tẹ́ ẹ fi ń tọ́jú ẹbí, tẹ́ ẹ ń tọ́jú ará, àníkún àlékún ló máa máa jẹ́ fún yín láṣẹ Èdùmàrè. Ẹnìkan ì rídìí òkun, ẹnìkan ì rídìí ọ̀sà, wọn ò ní rídìí yín láṣẹ Èdùmàrè. Wọ́n ní àṣírí ẹ̀kọ kì í tú lójú ewé, àṣírí yín ò ní tú o. Ibi tẹ́ ẹ ti ń ṣe, ọmọ aráyé ò ní rídìí yín láṣẹ Èdùmàrè. And I'm saying these prayers to all the single mothers and fathers tẹ́ ẹ̀ ń dá ṣe, particularly àwọn single mothers. Gbogbo àwọn ọ̀rẹ́ yín nígbà tó lóyún tí wọ́n ò gbà, wọ́n ṣẹ́ oyún dà sínú ṣáláńgá. Àmọ́ ẹ̀yin jókòó, ẹ bí ọmọ yẹn, ẹ dẹ̀ ń da tọ́, ẹ̀ ń da fà síbí, ẹ̀ ń da fà sọ́hùn. Ọkùnrin alálùbáríkà tó máa fẹ́ yín, tó máa fẹ́ yín tọmọtọmọ ní Elédùà bá mi rán sí yín ní ọdún tuntun tá a mú yìí láṣẹ Èdùmàrè. Tí ọmọ yín gan ò ní fi mọ àlá pé bàbá tó bí òun ò sí ńbẹ̀. Irú ọkùnrin tí Elédùà máa rán sí yín ní láṣẹ Èdùmàrè. Gbogbo ẹ̀yin ìyá wa, gbogbo ẹ̀yin bàbá wa lábúlé nílé tẹ́ ẹ̀ ń ṣàdúrà fún àwọn ọmọ yín lóòrèkóòrè, èsì ayọ̀ lẹ máa máa gbọ́ o, ìró ayọ̀ lẹ máa máa gbọ́. Gbogbo àwọn ọmọ yín tó ti lọ sókèèrè, wọn ò ní dá wọn padà sílé láṣẹ Èdùmàrè. Ire ìrìn àjò yẹn, òun ló máa tọ́wọ́ wọn. Gbogbo àwọn Nigerians in diaspora tẹ́ ẹ ti lọ sílùú ọba, tẹ́ ẹ ti rìnrìn àjò, ẹ kórè ire oko báyìí, ẹ máa kó délé. Ire tó wà nírìn àjò yẹn lẹ máa kó délé láṣẹ Èdùmàrè. Ẹ ní gbé sájò, wọn ò ní fòkú yín ránṣẹ́ sáwọn òbí yín nílé láṣẹ Èdùmàrè. Bẹ́ẹ̀ dẹ̀ ṣe ń ṣe é nílùú àjòjì, ẹ máa ríre ńbẹ̀. Àwọn aláwọ̀ funfun, wọ́n á súre fún yín, wọ́n á gbére lé yín lọ́wọ́, wọ́n á ṣẹ̀yọ́nú fún yín, wọ́n á ṣàánú fún yín ni o láṣẹ Èdùmàrè. Tá a bá wá rí gbogbo ọ̀nà tí àdojúkọ àti àdánwò tó bá ti fẹ́ wá nínú ọdún yìí, gbogbo nǹkan tí Ifá bá ní ká ṣe, àá rájé fi ṣe, àá rówó fi ṣe. Gbogbo ìtọ́sọ́nà tí Ifá bá dẹ̀ fún wa, àá tẹ̀lé láṣẹ Èdùmàrè. Kó wá fọwọ́ ẹ̀ di orí ẹ mú báyìí pé ní 2025 yìí, orí mi ò ní gbàbọ̀dè, ẹlẹ́dàá mi ò ní gbàbọ̀dè láṣẹ Èdùmàrè. Orí mi ò ní gbàbọ̀dè, ẹlẹ́dàá mi ò ní gbàbọ̀dè láṣẹ Èdùmàrè. Níbikíbi tó bá wù nǹkan tí máa pe orí ẹ níbi, èmi lágbájá ọmọ lágbájá, porúkọ ẹ kó o porúkọ ìyá ẹ pé tó bá níbi tó ti ń perí mi níbi ní 2025, orí mi ò ní dáhùn, ẹlẹ́dàá mi ò ní dáhùn. Ṣàngó ló máa finá dá wọn lóhùn, ló máa fi àrá dá wọn lóhùn níbẹ̀ láṣẹ Èdùmàrè. Gbogbo bá a ṣe ti wí, àṣẹ ti gùn ún, arọ̀ ti rọ̀ mọ́, ó ti rí bẹ́ẹ̀ o, ó ti ṣẹ bẹ́ẹ̀ o láṣẹ Èdùmàrè. Mo dúpẹ́ gbogbo yín o, ẹ ṣé o, ẹ ṣé. Nílé lóko lẹ́yìn odi ni mo ti kí yín o. A ti ṣèdúpẹ́ f'Elédùmarè, a ti kọ́ ẹ̀kọ́ lénìí, a dẹ̀ ti ṣèwúre. Ìwúre tá a ṣe, wọ́n ní àbá tálágẹmọ bá dá báyìí, òun ni òrìṣà òkè ń gbà. Ọmọ alágẹmọ ni mí, mo ti dábàá lénìí, òrìṣà òkè dẹ̀ ti gbà á. Àṣẹ ti gùn ún, arọ̀ ti rọ̀ mọ́, ó ti rí bẹ́ẹ̀, ó ti ṣẹ bẹ́ẹ̀. Happy New Year and congratulations to every one of us. A tún ti bẹ̀rẹ̀ another calendar. Oṣù January tó sọ pé owó máa ń pọ̀, owó á pọ̀ fáwa ni ní ti ní dáadáa, owó yẹn máa pọ̀ gan ni. Ajé máa fi lé wa jókòó ní January yìí ni. A ní bá wọn nájú, owó la máa bá wọn ná láṣẹ Èdùmàrè. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń rán ọmọ níléèwé, school fees ò ní pẹ́ dé, kò ní ní yín lára o láṣẹ Èdùmàrè. Àwọn ọmọ tẹ́ ẹ dẹ̀ ń tì torí ẹ̀ ṣe, ẹ máa jèrè wọn. Níjọ́ nǹkan ẹ̀yẹ àwọn ọmọ yín, wọn ò ní dúró ìṣẹ́jú kan fún yín o láṣẹ Èdùmàrè. Gbogbo ẹ̀yin tó dẹ̀ wùn láti rán àwọn ọmọ yín lọ síléèwé tó wù yín, tí àyè ò tíì gbà á, mo ṣe àṣẹ fún yín pé ajé á jókòó tì yín, ajé á jẹ́ kẹ́ ẹ rówó ná láṣẹ Èdùmàrè. For everybody that has liked and that has shared, that has given us gifts, gbogbo ìwúre tí mo ti ṣe báyìí, Ó máa mọ́ yín lára ní láṣẹ Èdùmàrè. If you have any questions or you have any specific personal things tẹ́ ẹ nílò ìwúre fún, tẹ́ ẹ fẹ́ ká bá yín ṣẹbọ fún, àbí tẹ́ ẹ fẹ́ ká bá yín gbé tùtù lé lórí, just send a DM. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti ń wò pé à Priestess Ewa, ṣé ẹ máa ń báyàn dáfá? Bẹ́ẹ̀ ni, ìyánífá ni mí, a máa ń báyàn dáfá. Ṣé ẹ máa ń báyàn ṣètùtù? Bẹ́ẹ̀ ni. Ṣé ẹ máa ń báyàn ṣẹbọ? Bẹ́ẹ̀ ni. Ìwọ tó o dẹ̀ fẹ́ kọ́ nípa Ifá, èmi ò rò pé ẹnìkan wà ṣá tí ò yẹ kó fẹ́ lẹ́kọ̀ọ́ Ifá. Ìwọ tó o fẹ́ kọ́ nípa Ifá, just join us at the Ifá College. Ẹ ṣé o, mo dúpẹ́ o. Every Sunday, gbogbo ọjọ́ ìsinmi, gbogbo ọjọ́ Àìkú ni a máa ń ṣe live streaming service, and this is to help those of us that are transitioning from foreign religions to ìṣẹ̀ṣe, so that tó bá dijọ́ Sunday tó ti wù yín kẹ́ ẹ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, àwa náà máa fi odù Ifá, àá fi kọ́ra wa, àá fìmọ̀ kúnmọ̀, àá fi òye, àá fi kún òye. Òun la máa ń ṣe ní gbogbo ọjọ́ Sunday ní aago 12, aago 12 Nigerian time, 12 o'clock Nigerian time, ní gbogbo ọjọ́ Sunday la máa ń ṣe. A dẹ̀ gbàdúrà pé a ṣèwúre pé gbogbo nǹkan tá à ń kọ́, ìmọ̀ nífá o, ẹ̀kọ́ nífá o, Ifá ju ká kàn rúbọ, ká ṣètùtù lọ o. Gbogbo ẹ̀kọ́ tá à ń kọ́, Elédùà á jẹ́ ká mú lò. Àbọ̀rọ̀ lọ́lá ń sọ fọ́mọlúàbí, tó bá dénú ẹ̀ á dodindi o. A ti sọ àbọ̀ ọ̀rọ̀ fún yín báyìí, ẹ jẹ́ kó dódindi tó bá dénú yín o, láṣẹ Èdùmàrè. Thank you very much to 26,000 people. In fact, I didn't even know we could reach like this. I thought everybody has gone to church. Àṣà àpọ̀ tá a lọ church. Elédùà dẹ̀ ti gbàdúrà tiwa náà níbi tá a wà yìí. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́. If you just joined the live and you missed everything that has gone ahead, there will be a replay on YouTube. My YouTube channel is Priestess Ewa TV. All the live videos that we ever record is going to be put on the YouTube channel so that you can watch it. Every Sunday streaming, replay is going to be there. Every this particular live streaming to the replay is going to be there. Now, I have another page on TikTok, and that page is specially for me to be sharing life experiences. So this is what we're going to do on that page. I just want you to search for, on TikTok, it is Iyanifa Ewa, at Iyanifa Ewa. Just type it like that. Iyanifa Ewa, Iyanifa Ewa. On that page, some of my clients who I do consultation for, by virtue of my work, mo máa ń dá Ifá fún yín. I do consultations from time to time. And some of my clients has given me the privilege and the go ahead to share their story. Wọ́n ní ọgbọ́n ọlọ́gbọ́n la fi ń ṣọgbọ́n, so that we can learn. They said experience is the best teacher. No, experience is the most expensive teacher. Because if you wait to experience it before you learn, you might not be able to heal from the scar that you learning directly from yourself would have caused. So it's better we learn from other people's experiences. So we're going to be starting that series this year that has started today on Iyanifa Ewa page. So just search on TikTok. It's on TikTok alone for now, please. Iyanifa Ewa, at Iyanifa Ewa. Just search on TikTok. I will make another video and pin it on this page so that more and more people will see. So every week, I will pick somebody's story and then we will tell you how their journey started, what they were experiencing, why they came for the divination, what did Ifa tell them after they came in for the divination, and how did their life turn around, what exactly happened. In fact, it is then that you understand that ó ní nǹkan kan tójú àgbà ń rí kó tó kó wọnú, nǹkan tétí wa ń gbọ́, tójú wa ń rí nídìí iṣẹ́ yìí. Ah, nǹkan ń bẹ ní tòótọ́. Inside life, there are a lot of things that's happening. All those things that you watch in Nigerian movies, some of you think is just thought of. It is people's real life experiences. Wọ́n dẹ̀ ní ká fi ṣe àríkọ́gbọ́n. How do you get your videos on YouTube?
This live video is being recorded, so we record it and then we post it on YouTube. That's what we do. At Iyanifa Ewa, thank you very much for, yes, somebody has, please, can you put it as a comment and pin it? Is it possible? Just drop it as a comment. Tag at Iyanifa Ewa. So on that page is where I'm going to be sharing people's life experiences with us so that we can also learn. Some of you are going through similar situation and you think there's no solution. When you hear somebody else going through it, you know, oh, so Ifa can handle this situation. And some of you, wọ́n ti dẹ́rù bà yín, wọ́n ní kí ni Yorùbá máa ń sọ? Wọ́n ní àgbọ́rú eléèrí a fi ń dẹ́rù bọ lọ́rọ̀ ni. Tẹ́ ẹ bá gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ míì, ẹ mọ̀ pé ah, nǹkan ń bẹ ń tòótọ́. So I'm going to be doing that on that page, and then also from time to time we'll be teaching. This page is actually for Ifa College. It's supposed to just be for teaching on Ifa. So gradually we will take every other thing that is not about Ifa College from this page to the Iyanifa Ewa page. Gradually, we'll be moving it until everybody knows that we're on that page for all our teaching, so that the only thing that will be here will be solely for Ifa College. So just search at Iyanifa Ewa on TikTok, follow, and then I think it's going to be on Thursdays. We're going to fix that on Thursdays, I think. But there'll be an announcement to tell you when it's going to start. Thank you very much for your support. And those of you that are following me on WhatsApp, you know that my WhatsApp status is a free class on its own. No, my WhatsApp status, Mark has to give it to me for WhatsApp. Those of you that follow me on WhatsApp, you know. So if you are not following me on WhatsApp, if you don't have me as a contact, please click on the link in the bio. It will take you straight to my WhatsApp. That is where I get to share certain things that we are not allowed to share on this space. Certain things that we can't talk about in this open space. I get to share it on WhatsApp. So if you don't know how to get to the bio, just send a DM, send a message. And then, or please, can you help me put in the WhatsApp number? It's +234. Okay. So the WhatsApp number, they said page not found, page not found, báwo? At Iyanifa Ewa. Ṣebí that's the handle of the page. It's at Iyanifa Ewa o. Ẹni tó sọ pé page not found, wọn ò ní fi wá ṣàwátì o láṣẹ Èdùmàrè. At Iyanifa Ewa la pè o. So the WhatsApp number is +234. Somebody is writing it here now. 808 417 2309. Okay, that's the WhatsApp number. My WhatsApp status is a blessing to everybody. In fact, me, I save my WhatsApp status and I go and listen to the things that I post there. Thank Mark for voice notes on WhatsApp now. It is awesome. Please help me retype the handle for Iyanifa Ewa. Somebody is saying page not found. At Iyanifa Ewa, Iyanifa, Iyanifa Ewa. Straight like that. Àbí ṣé wọ́n ṣì ń spell ní ẹ bá wa wò? It's correct. So yeah, thank you very much. Thank you. Let me see. I didn't take questions today. I doubt if anybody had questions though. But let's see if there was any questions. Happy New Year. Happy New Year. Happy New Year to everybody in streaming from Dubai. Happy New Year. In the UK, Happy New Year. Those of you on the Eastern East Standard Time Zone, I know you are not yet in the new year, but trust me. Oh, I guess the name Anikulapo came from this Ani story. Exactly. That was very smart of you. Yes, it came from that story. So we are here, and what happened? All right, we are done. Thank you very much for streaming. The replay is going to be on YouTube. Thank you so much, and I will see you. Done? Nothing else more. All right. And now. Thank you so much, Instagram viewers. I really appreciate.